Hello, gbogbo ẹ̀yin olóríire, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ káàbọ̀ sórí ètò Yèyélúfẹ́ o. Welcome to YSK Gist TV. Hello. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, ẹ kálẹ́, ẹ kú àtàárọ̀ o. Àjọkú dédé àsìkò yìí o. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́. Hello, good morning, good afternoon, good night, according to your time. Welcome to YSK Gist TV. Welcome, welcome, welcome to YSK Gist TV. Welcome. Yeah. Welcome to YSK Gist TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyélúfẹ̀, ìṣẹ̀dá ayé, ìṣẹ̀dá ẹni, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀dá ayé, ìṣẹ̀dá ẹni. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ kálẹ́, ẹ kálẹ́, àjọkú dédé àsìkò yìí. Why am I having dry lips? My lips are so dry. Ah, let me. Ẹ kálẹ́, ẹ kálẹ́. Ah, ìyá mi Kẹ́mi Òjó Martins, Benzema. Ẹ kálẹ́, good night, good night, good evening. Bàbá mi Múfàlùyì, mo kí yín. Ìsìláyà láyà, ìyá wọn. Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Sister mi, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́. Àjọkú dédé àsìkò yìí, a kú ọ̀rọ̀ ọmọ. A ò ní kọ̀bànújẹ́ lórí àwọn ọmọ wa, ayé ò ní fọmọ wa dà wá láàmú, a ò ní jẹ̀bi. Gbogbo ibi tó kù sí nínú ayé wa, gbogbo ìrìn àjò tó kù tá a máa rìn láyé wa, a ò ní sunkún lórí ọmọ, bẹ́ẹ̀ là ní fara gbàrúwẹ̀ porogodo, ayé ò wá nílùú fún wa jó. Wá gbà wá gbà lórúkọ tó ń pajá, ayé ò ní pè wá pa tọmọtọmọ, tẹbí tará, tọ̀rẹ́tọ̀rẹ́, tojúlùmọ̀ láṣẹ Elédùmarè. Ijó abíjó, ayọ̀ abáyọ̀ fún gbogbo wa. Àríbá ti ṣe àárọ̀ náà gbégbà. A kú ọ̀rọ̀ ọmọ, a kú ọ̀rọ̀ ọmọ. Yes, mo bọ́ síta late, yes, ẹ má bínú sí mi, ẹ má bínú, ẹ má bínú, èmi náà kọ́. Ah, ha. Ọ̀rọ̀ mi ní ìrọ̀lẹ́ yìí lórí Ìyábọ̀ Òjó. Mo wo fìrì ó kú fìrì o. Ẹ̀yin ọmọ Ádámọ̀, ẹ̀yin èèyàn, tá a bá ń pera wa lábíamọ, kí náà ń pè lábíamọ? Tá a bá ń pera wa ní wọ́n fi kú yọ̀ mí, kí náà ń pè ní wọ́n fi kú yọ̀ mí? Ẹ jẹ́ ká ṣọ́rọ̀ ẹnu wa, ọ̀rọ̀ ẹnu wa, ẹ jẹ́ ká ṣọ́ ẹ̀rọ ẹnu wa. Àgógó ó ń tani lóṣì, àgógó ó máa ń kóre bá ní òṣì oníkàn wá. A nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká jẹ̀bi, a nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká rẹrù ọ̀ràn láṣẹ Elédùmarè. Mo rí fídíò kan, á ó yà mí lẹ́nu, kò dẹ̀ tún lè yà mí lẹ́nu nítorí pé èrò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìròrí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìgbàgbọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tẹ bá mọ bẹ ṣe ń bá mi lọ lórí prógrámù tí máa ń ṣe, ẹ rí wípé ó máa ń fẹ́ dàbí flip flop nígbà míì lójú àwọn ẹlòmíì. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tó bá jọun la fi ń wé ohun. Mi ò bú bàbá Mohbad lákọ̀ọ́kọ́ tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ gram, mo fi gbónára àti tara bí amú, mo fi sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ní ẹlẹ́ẹ̀kejì, mo jáde, mo tọrọ àforíjì nítorí mo mọ nǹkan tó take mi kí n tó lè padà sórí program. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹlẹ́ẹ̀kẹta, after tí bàbá Mohbad dé láti court, mo sọ̀rọ̀ lórí pé kí ni wọ́n ń wò, kí náà dákẹ́ fún àǹtí. Mo believe pé kò sẹ́ni tí ò ní sọ bẹ́ẹ̀ wọ́n ìtura pé most people nǹkan tó ń tẹ̀lé nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní finá jóra ẹ wò kó lè mọ bó ṣe rí. Laredo lọmọ, thanks so much, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ká fi gbogbo nǹkan ṣírò ara wa ká lè wo bá a ṣe bára wa ṣe lè gbé sí. Mo wò ó, mo rí lóòótọ́, tí nǹkan bá ṣe ni, tí ọ̀rọ̀ bá dé, ó máa dé bá ní lójijì, ó máa gbàgbára lọ́wọ́ ẹni, ó máa gba làákàyè ẹni ni. Mo tún wá jáde, mo ní bàbá Mohbad, kí ló dé tó jẹ́ pọ́rọ̀ owó, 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 owó lẹ̀ ń sọ? Kí nìdí? Àṣọ nídìí, àṣẹ tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bẹ́ẹ̀ ni, Olúwa ò ní jẹ́ ká ṣòfò ọmọ.
Ta ló fẹ́ fàárọ̀ ṣiṣẹ́ tó fẹ́ fọjú alẹ́ máa jẹ̀ráre? Ta ló fẹ́ fọjú àárọ̀ ṣàtọ̀sán jẹ ṣiṣẹ́ tó fẹ́ dọjú alẹ́ tó fẹ́ tọrọ jẹ? Ọba òkè ò ní jẹ́ ká fàárọ̀ àtọ̀sán wa ṣiṣẹ́, ká falẹ̀ wa ráre, ká farẹ́ wa tọrọ jẹ láṣẹ Elédùmarè. A ò ní ṣiṣẹ́ kó dọjú alẹ́ ká sùn ní hòhò. Ọba òkè ò ní rìn wá ní hòhò láàárọ̀, lọ́sànán, lálẹ́, àní rìn hòhò. Lukman Yusuf, mo kí yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ bá mi pé lórí program yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nítorí wípé mo wo àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Mo wò báyìí, mo wò pé ayé níkà, àwáyé kú ò sí o. Ikú ni kú ń jẹ́, bí àṣà àwọn aláṣà wọn á ní kú is kú. Àwáyé kú ò sí. Má fọ̀run yọ̀ mí, gbogbo wa là ń lọ, kò sẹ́dá tó mọ kú tó máa pa òun. Ẹ wá rí ẹni tí ò tí kú ò gbọdọ̀ fi wèrè rẹ́rìn. Tẹ́yìn kan bá dúró lórí pé ẹ ò mọ Mohbad rí, àánú ẹ ò dẹ̀ ṣe yín, because I don't feel for Mohbad because I don't know him. Ó túmọ̀ sí wípé àánú ẹ̀ ò ṣe mí nítorí mi ò mọ̀ rí. Ẹ yé pé ọ̀rọ̀ sọ, Yorùbá ni wá. Ọmọ Yorùbá ńlá tí mo tán sọ síwájú, tán sọ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni fẹ́ jẹ wọn mọ́, a dẹ̀ fẹ́ gbowó. Kò sẹ́ni tó máa lóhùn jókòó sórí social media yìí tó sọ̀rọ̀ Mohbad tí òun ṣòwò ló máa gbà, torí kò sí YouTube sọ pé òun fẹ́ fún yàn kankan lọ́fẹ̀ẹ́, Facebook kò sọ pé káwọn gbé fún yàn lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ohun tó máa tẹnu wa jáde. Hey, hey, àgógó, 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 ó ń kóre bá ní, ó ń kó dààmú bá ní. Wọ́n ní òwúyẹ́ òṣòro sọ bí ọ̀rọ̀ ọ̀rọ̀ láyé yìí tó bá ti jábọ́ pẹ̀ báyìí, kò ṣe kó mọ́. Ojúromi, mo kí ẹ. Àbẹ̀jẹ́ òòṣà ìyá mi, mo kí yín, ẹ pẹ́ fún mi. Ájẹ Àjíkẹ́, ẹ pẹ́ fún mi, ẹ ò ní sọmọ nù, ẹ ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára Elédùmarè. Arábìnrin kan ni mo rí fídíò ẹ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Mohbad. Ìyábọ̀ Òjó ṣe bẹbẹ, Ìyábọ̀ Òjó gbìyànjú, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti mú fura dání díẹ̀. Ó tó nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Olúwa ò ní jẹ́ ká jẹ̀bi lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Tí ọ̀rọ̀ bá dà báyìí, ó ti gbọgbọ́n, nítorí ká máa jẹ̀bi, nítorí káyé máa dẹrù ọ̀rọ̀ mọ́ tiwa. Kò sí agbára tí ẹ̀dá lè ní láyé, kò sí, kò sí agbára. Ogbó àkókò ní kó ìyá mi, ogbó ẹdun ẹ̀là nìwòrì àsúrè wòrìwò fún, mo kí yín. Kò sí agbára tí ẹ̀dá ní láyé. Iwájú ni alágbára máa bá lágbára. Ibi tí tẹnìkan ti parí ni tẹnìkan ló dúró sí. Owó yẹn jẹ́ ti Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, ọmọ ní ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ṣọ́ra, ṣọ́ra. Alágbára máa ń kú, agbára fúnra rẹ̀ ó máa ń dòfo. Ìwọ̀ntún ìwòsì nìyẹn máa ń ṣe nǹkan o. Téèyàn bá ṣe tí ò bá ṣe eré, kó má bàa dẹ̀bi. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Ò ní rẹrù ẹlẹ́rù kò fà tiẹ̀ dání. Kódà tó bá fẹ́ gbé àpótí pé o fẹ́ ṣe olóṣèlú lẹ́nìí, ohun tó o ti ṣe, ayé ò lè gbàgbé ẹ. Ṣùgbọ́n ó ti ní tàbòsí nínú. Mo mọ̀ pé ọmọ àgbà ni ẹ́, ọgbọ́n àtòyé ló máa fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n ṣọ́ra, ò ní jẹ̀bi lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ayé ò ní fọ̀rọ̀ lọ́rọ̀, wọn ò ní fi nà ẹ́ ní pàṣán. Pàṣán ayé ò ní bà ẹ́, ò ní gbọ́mọ sí, ò ní gbọ́mọ gbìn. Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ o. Aburú ò ní wọlé tọ̀ ẹ́ wá, kò ní wọlé tẹnìkan kan ní gbogbo wa láṣẹ Elédùmarè. Mo wá wo ọmọbìnrin yìí, ọ̀rọ̀ Mohbad, mo ti sọ nínú ṣóò kan tí mo ṣe, mo ní Elédùmarè ló lè sọ ibi tí ọ̀rọ̀ yìí fẹ́ kángun sí. Ṣùgbọ́n ṣe wá gbọ́ bí mo ṣe sọ pé àwáyé kò sí, tá a bá torí pé a fẹ́ gbé Wùnmí níjà, tí gbogbo nǹkan yìí bá fọ́ sọ́wọ́ Wùnmí, kí la fẹ́ ṣe? Tí gbogbo investigation tó bá wá lọ, ibi tí pa wà ní mú wà o. Tẹ́ ẹ bá lé ẹ pilẹ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad, ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá Mohbad, ẹ jẹ́ kí gbogbo àwọn witness kọ́kọ́kọ́ sọ̀rọ̀, tẹ́ ẹ fi dánilẹ́kọ̀ọ́, tẹ́ ẹ fi ró Wùnmí lágbára àti sọ̀rọ̀, tó bá dijọ́ ìdájọ́ ń kọ́ṣẹ́, ẹ máa wà níbẹ̀. Tí Wùnmí bá mọ̀ nípa ikú ọkọ ẹ̀, kò ní lọ lófo. Ṣọ̀rọ̀ mi yé yín? Tó bá ṣe pé àṣìṣe ni, kò sẹ́ni tí kì í ṣàṣìṣe, kò sẹ́ni tí kì í ṣàṣìṣe. Ṣùgbọ́n tó bá lọ́wọ́ níbẹ̀, tó bá mọ̀ nípa ikú ọkọ ẹ̀, tẹ́ ẹ bá gbé lẹ́yìn láyé, Ṣé ẹ fẹ́ gbé lẹ́yìn lálùkì àwọn ibi tí Mohbad lọ? Kò sẹ́ni tí ò ní lọ síbẹ̀. Kọ́dún jìnnà síra wa ni gbogbo wa ń tọrọ, àti pẹ̀lú pé ikú wo ló máa pẹ̀dá? Ta ló mọ ibi tóun fẹ́ kú sí? Kò sẹ́ni tó yé. Ó yẹ Mohbad o, ó yẹ nítorí pé ó fọmọ kékeré ṣe rere, ẹ ò jẹ́ kó dúró jẹ oore ẹ̀. Ó fọmọ kékeré struggle, ẹ jẹ́ kó kúkú ìyà. Ó fi ọmọ kékeré kíyà máa jẹ àwọn òbí ẹ̀, ẹgbóúnjẹ ayọ̀ àtàṣọ ìdùnnú lára àwọn òbí ẹ̀. Ta ló tọrọ ọrú ẹ̀ fúnra ẹ̀? Ta lẹni tó tọrọ ọrú ẹ̀? Mo wo program náà, mo believe pé mo save ẹ̀. Ah, tí n bá save ẹ̀, máa fẹ́ lè nọra mi níbi tó ń ká mi lára dé. Tí mi ò bá save ẹ̀, ah, láìláìlàlà, máa fẹ́ lè máa nọra mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. But mo fẹ́ lérò pé màá save ẹ̀. Ṣọ̀rọ̀ mi yé yín? Ọmọbìnrin yìí, ẹnìkan ló pè sórí show ẹ̀, ó ní a ò lè rí justice lórí ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n ẹnu oníkànnì mọ̀ tí ń ró. Mo fẹ́ kàn fẹnu ara wọn sọ, ṣùgbọ́n mi ò mọ̀ kó má lọ jórí aago tí mo ń lò yìí gangan ni ọ̀rọ̀ náà wà. Mo fi títóbi gbogbo gbarúnmọlẹ̀ búra fún yín, tí mi ò bá rí kíní yẹn, máa tún tún show yìí ṣe, torí mo fẹ́ kẹ́ fẹnu kẹ́ fi etí yín gbọ́ ohun tó ọmọbìnrin yìí sọ. Ọkùnrin yìí ní báwo la ṣe fẹ́ rí justice lórí ọ̀rọ̀ Mohbad? Ó nítorí wípé bàbá Mohbad kọ́, ó ní ẹmọ yìí, ọmọ tó close mọ́ òun, ọ̀rẹ́ òun ni. Ó ló tún wá padà sọ wípé òun ò mọ bí wọ́n ṣe lọ ṣèyàwó, òun ò mọ bí ó ṣe di pé ó tún padà, òun ò mọ bí, òun ò mọ bí. Ẹ má jẹ́ ká dára wa lẹ́bi, ẹ má jẹ́ ká jọ́ọ̀jì bàbá yìí mọ́. Ẹ jẹ́ ká fi sínú bàtà wa, ká wò pé tó bá ṣe wá, báwo la ṣe fẹ́ handle ẹ̀. Kò sẹ́ni tí kò kì í ṣẹ̀, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Wá, bàbá ń ṣe ọmọ, ọmọ ń ṣe bàbá. Ó dùn fọmọ láti pàyà, kò dùn fún ìyá láti pa ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣùgbọ́n láyé tá a wà yìí, ayé ti da ayé ẹlẹgẹ́, ayé da ayé ìkà. Ẹnìkan ò kì í fi wọn ra wọn wò, ṣùgbọ́n aburú ò ní kàn wá, ọmọ wa ò ní gbẹ̀mí wa, àwa ò ní ṣekú pa ọmọ tó tá a bí nínú wa láṣẹ Elédùmarè. Ìrọ̀rá ọmọ abiyamọ ò ní jẹ́ ká ṣekú pa ọmọ wa, àwọn ọmọ wa ò dẹ̀ ní kú sí wa lọ́wọ́ sin. Ọkùnrin yìí ní èrò tiẹ̀, ó rí i pé bàbá Mohbad kò ṣòótọ́, wípé ohun tó ń sọ, ó tún wá jáde ń sìn, ó ní kinní kan. Brọ́dà mi, ó dàbí ẹni pé mi ò fẹ́ rí kinní yẹn ń bì báyìí. Á, ó máa dùn mí gan-an. Ẹ má judge bàbá Mohbad, ẹ má judge ẹ. Bàtà tá a kò bá wọ̀, a kì í mọ̀ dájọ́ ẹ ṣe o. Ohun tó ṣe bàbá Mohbad ò ní ṣe nìkankan nínú wa láṣẹ Elédùmarè, lágbára dániwáyé. Ohun tó ṣe bàbá Mohbad kò ní ṣe nìkankan nínú gbogbo wa. Ọmọbìnrin yẹn wá lọ, ó ní wọ́n ń pe Wùnmí, wọ́n ń pe Wùnmí. Ó ní wẹ́ẹ́ tó bá dijọ́ ọ̀dájọ́ tí Wùnmí bá dẹ̀ sọ, ó ní ṣe bójú oníkálukú àmọ́ ojú oníkálukú ò lè mọ́. Kò sí ohun tí Wùnmí fẹ́ sọ tó fẹ́ mọ́, Elédùmarè nìkan ló lè wẹ̀ mọ́. Ẹ fẹ́ gbọ̀dí? Ìdí ni wípé gbogbo ìwà tó ti wù láti bẹ̀rẹ̀, ìwà yìí ti ń mú ìfura dání. Tí ò bá gbọ́n, ó mọ ibi tó ń fokó sí. Tí ò bá gbọ́n, ó mọ bó ṣe ń fọmọ ẹ̀ lọ́mú. Tí ò bá gbọ́n, ó mọ bó ṣe ń gbọ́kọ ẹ̀ láyà. Wùmí yẹn lọkọ ẹ̀ wá dùbúlẹ̀ àìsàn ni ò mọ bó ṣe máa ké gbàjarè fáyé. Wùmí yẹn lọkọ ẹ̀ wá dùbúlẹ̀ àìsàn ni ò mọ bó ṣe máa ké síta. Wùmí yẹn lọkọ ẹ̀ dùbúlẹ̀ àìsàn ni ìyá ọkọ ń pè lóní kò sí nǹkan kan. Wùmí yẹn lọkọ ẹ̀ dùbúlẹ̀ sínú ẹ̀jẹ̀ ló ń sọ fún bàbá ọkọ pé kán má wà. Ẹ fọ̀rọ̀ ṣírò ara yín wò ó, ẹ fi ọ̀rọ̀ ṣírò ara yín wò. Òrìṣà ẹ̀pà ìyá mi, ẹ fọ̀rọ̀ ṣírò ara yín wò, nítorí ohun téèyàn ò bá lè gbà kó má fi lọ́mọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má blame bàbá Mohbad mọ́. Mo ti sọ èyí tí mo lè sọ gẹ́gẹ́ bí abiamọ, ṣùgbọ́n nígbà tí mo rí tán, mo wò wípé kí ló dé tí ò ní béèrè nǹkan? Kò fẹ́ kàkúrun ni. Bàbá Mohbad ò fẹ́ kú àkúrun. Justice for Mohbad, justice for Mohbad.
Bàbá Mohbad ò fẹ́ kákùrún. Ẹ jẹ́ kí n sọ fún yín, àti wọ́n blogger tó ní, "Oh, I don't know Mohbad," pé "I don't feel for Mohbad," mo kọ sílẹ̀ ni bí ohun yẹn ṣe jáde lẹ́nu ẹ̀. Òun nìyí, ṣẹ́tìrí, mo kọ síbí báyìí ni. Ó ní, "I don't feel for Mohbad because I don't know him." Must you know him? Must you be part of him? Must you get closer to Mohbad before you can feel for him? Ara ohun tá à ń sọ ni, ọkàn àwọn èèyàn kún fún ìdọ̀tí àti ìbàjẹ́ ọkàn, ìríra ọkàn. Ẹ ń fárí apá kan dápá kan sí. Ẹkún Wùnmí kì í ṣe ní àìdá pé òun ló pa Mohbad o, àìdá òun kọ́ ló pa Mohbad. Ẹkún ẹ̀ ò kì í ṣe ní níjọ́ tẹ́kùn ẹ̀ bá dé, gbogbo yín ẹ̀ ní sílẹ̀gbẹ́ẹ̀, nítorí Mohbad ṣe rere fún, Mohbad ṣe burúkú fún. Ìjọ́ kan wà tó máa rántí Mohbad tí ò ní ríru Mohbad lẹ́gbẹ̀ẹ́ mọ́. Ìgbà yẹn ló máa tó mọ̀ pé òun wọ gà o. Ó lóun fọmọ lọ́yàn, wọn ò jẹ́ kó fóun lọ́mọ. Ta ló ní kó má fọmọ lọ́yàn? Ìrònú nú ẹ, èrò ọkàn ẹ. Normally, tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ tó ń fọmọ lọ́wọ́, tí incident bá ṣẹlẹ̀, gbogbo omi ara ẹ á gbẹ ni. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ọ̀rọ̀ ẹ, ìrìn ẹ, ó mú fura dání. Àbọ̀yèbọ̀ ṣíṣe ìyá mi nùbí àmókíyín ẹ ní dààmú. Ìrìn ẹ, iṣẹ́ ẹ, ọ̀rọ̀ ẹ, ó ti mú fura dání. Ẹ jẹ́ ń sọ fún yín, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, kódà ẹni tó mọ̀ọ́mọ̀ tó pààyàn fúnra rẹ̀ gan á tún máa ṣáájò. Wùnmí ò lájò, ò ṣáájò, ò ṣe nǹkan kan nínú àjò. Ṣọ́rọ̀ mi yé ẹ? Ọkọ ẹ ó dùbúlẹ̀ kó yálà ọ̀rẹ́ ẹ̀ ló fòògùn náà bó ṣe sọ síta fún wa, yálà nǹkan kan ló ṣẹlẹ̀ sí. Ẹ̀tọ́ obìnrin rere tó nífẹ̀ẹ́ ọkọ òun ni pé kó kọ́kọ́ ké gbàjarè, kó du jàgbàjàgbàjàgbà pé ẹ gbà mí o, ọkọ mi nì. Kó máa mi báyìí wà nínú mọ́tò, gbogbo mọ́tò dákẹ́ rọ́rọ́ rẹ, ọkọ ẹ ló ń pariwo Mohbad ti kú. Níbo ni wọ́n wà? Kí ni wọ́n ń jókòó ṣe ní mọ́tò? Kí ló sápamọ́ fún? Torí àwọn ìyá ẹ̀ tán bọ́ síta tán náà, àwọn ò feel fún Mohbad. Kò sẹ́ni tó ní ká feel fún Mohbad, ẹ lọ feel fúnra yín. Lórí ọ̀rọ̀ Mohbad, the deed has been done and justice will prevail no matter what you guys did. Kò sí ohun tẹ́ ẹ lè mọ̀ ṣe, òótọ́ máa fara wọn. Ṣe fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá lo agbára ayé tẹ́ ẹ fi bo òtítọ́ mọ́lẹ̀, Elédùmarè á ṣèdájọ́ yín. Lójú ayé yín ló ti máa ṣèṣà ìdájọ́ yín, kò ń ṣe lẹ́yìn yín. Ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láì jìyà. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ọ̀sán gangan báyìí làfọ́ máa ń jìn. Ẹ ní kádùn láṣẹ Elédùmarè. Irú ohun tó ṣe wa Mohbad á ṣẹlẹ̀ sínú ilé yín. Kí ló dé tẹ̀yìn èèyàn yàkà? Kí ló dé tẹ burú? Kí ni Wùnmí fẹ́ fún yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? À ń sọ pé èèyàn ṣe ohun tí ò dáa, à lóhun ló pa, ṣùgbọ́n àwa ń sọ wípé ìṣe ẹ̀, ìwà ẹ̀, ọ̀rọ̀ ẹ̀, nigga has gone. Ẹ ti pa, ẹ gba trophy. Wùnmí, check yourself. Mo sọ fún bastard tó wá bí tó wá sọ wípé kí n má ìdí business tèmi ni mo jókòó ti ìyáláyà ẹ̀. Iṣẹ́ tó bá fẹ́ ṣe ni kó lọ wá fún. Ṣọ̀rọ̀ mi yé yín? Ìwọ blogger tó sọ pé ò feel fún Mohbad, nobody asks you to feel for him because Mohbad doesn't know you either. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀já ayé tẹ́ ń pera yín léèyàn, ìdájọ́ Ọlọ́run á dé lórí yín. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó jáde lánàá, ó gbé ọ̀rọ̀ jáde. Ó ní Wùnmí sọ wípé after on the 7th of November, táwọn bá kúrò ní court, òun á wá ṣàlàyé. Wùnmí, ó ti late, kò wúlò mọ́. Kò sí ọ̀rọ̀ tó fẹ́ sọ tó wúlò. Ìyàwó Matthew nìyẹn. Kọ́lọ́run kó forí jọkọ ẹ̀, kó fọ̀run kẹ́. Ọpẹ́lọpẹ́ ló ké gbàjarè ló jẹ́ ká rójútu ọ̀rọ̀. Òun ló jà fọ́kọ ẹ̀. Wọ́n ní bó o bá ṣe gbé ọ̀rọ̀ ẹ lọ́mọláyé ṣe máa bẹ́ẹ̀ gbé. Òun ló gbé ọ̀rọ̀ ẹ̀ ló ń takú sẹ́ẹ̀ ní Alhaji Oríyọmí tọ́lọ́run máa bá wa kẹ́, tó máa gẹ̀, tó máa lẹ́mìí gúgù, tó máa jèrè ọmọ, tó máa jèrè gbogbo tó bá fọwọ́ ẹ̀ ṣe, ló fi dìde ní gbogbo ayé fi gbà á náà, fi gbóṣùkà náà gbèrú. Wunmi, you are so quiet and cold láti jà fọ́kọ ẹ̀. Ó wá ń bọ́ ta "Justice for my husband under my foot." Ó ti fè níbọ̀lá ẹ̀ jẹ́nu mara nǹkan tó ń kò lè ṣe. Tó bá ń àwọn tó ń tẹ̀lé ẹ kiri kán lọ gbé ẹwẹ̀ nínú àgbo oògùn, kì í ṣèpè. Ìyá ẹ tó lajú sílẹ̀ Tí ò tọ́ ẹ re, tí ò fi òótọ́ tọ́ ẹ, tó dẹ̀ tún fi iṣẹ́ aburú kọ́ ẹ, òun ẹkún ẹ̀ dọ̀la, nítorí kò sọ́kùnrin tó lè fẹ́ fẹ́ ń sìn. Ó di nǹkan máa kọ́kọ́ yẹ̀ wò, yẹ̀ wò, yẹ̀ wò pé à mà fẹ́ kọ́mọ wa náà kú báyìí. À orúkọ yẹn ti tàn kárí ayé. Ìdí téèyàn ṣe ń láti máa wùwá re nítorí èyí kọ́, nítorí ọ̀la. Bàbá Mohbad ó ń sọ wípé ẹ wọ́n lò fún ọmọ òun, ọmọ òun sọ fún òun wípé òun fún ọmọ òun lóògùn jẹ. Ìdí nìyẹn tí mo fi bá bàbá Mohbad wípé nígbà tọmọ yín sọ bẹ́ẹ̀ fún yín, kí ni nǹkan tẹ́ ẹ ṣe? Kí lẹ̀ ń wò? Irú ìsìn ayé ò ní dá yín lẹ́bi. Ohun tó bá yẹ ká fi ṣáájú, ẹ jẹ́ ká fi ṣáájú. Ohun tó bá yẹ ká fi sẹ́yìn, ẹ jẹ́ ká fi kẹ́yìn. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ọ̀rọ̀ dákẹ́. Àwọn ọ̀rọ̀ kan wà tá a bá sọ síta rẹ̀ ní gbè wá níjà. Kíkú má pa mí, kárùn má ṣe mí. Ṣọmọ yín ló wá yẹ kíkú pa? Ìyẹn ti bàbá yẹn. Ìyábọ̀ Òjó, wáì tó jẹ́wọ́ ló ń ṣe tó ń gbẹnu sọ fún Wùnmí all the time? Má jẹ́ káyé dojú sọ ẹ́. Tó bá sọ pé ẹ wọ́n kúkú ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀rọ̀ tiẹ̀. Ìyábọ̀ Òjó, eku tó gbọ́n ṣọ́ṣẹ́ ìbí ti pa gbèlè ta sí ọ̀pọ̀lọ́ tó ń jọ rẹ̀ mọ́lẹ̀ láì ní nǹkan. Ibi tó délé ni àwọn èèyàn kan ti débẹ̀ kọjá. Ibi tó ń wò wájú, àwọn èèyàn kan ti gbàbẹ̀ kọjá. Ibi tó tún fẹ́ déwájú, àwọn èèyàn kan ti débẹ̀, wọ́n ti kúrò. Má jẹ́ kí ọ̀rọ̀ Wùnmí, nítorí pé ẹ fẹ́ cover Wùnmí, má jẹ́ kó ba kókó bá ẹ. Why tó jáwọ́ ló ń gbẹnu sọ fún Wùnmí? Why? Nígbà tó lọ ń bẹ Gistlover ń jọ́ kìíní àná pé kí Gistlover gbà òun, kí Gistlover bá òun sọ̀rọ̀, ṣé kò lẹ́nu ni? Ìgbà tó dójú ẹ̀ fún Gistlover ń sìn, ó rọra mọ bó ṣe ń fẹnu sọ. Ìyábọ̀ Òjó, it's too much, it's too much. Gbogbo wa ò bẹ́ lọ́hùn pé ohun tó ṣẹlẹ̀ sí Mohbad kò ṣe wá. Ọ̀rọ̀ ẹ ti ń jọ wípé o ti ń gbè lẹ́yìn Wùnmí jù. Ó jọ pé o ti ń gbè lẹ́yìn Wùnmí jù. Ara parú ẹ̀. Mo yìí máa mú fídíò ẹni tó sọ̀rọ̀ yẹn, mo yìí máa mú wá fún yín o, torí mo wá ń bí ó dàbí pé orí aago tí mò ń lò yìí, ibẹ̀ ló wà. Mo sì máa mú fídíò ẹ̀, mo sì máa mú wá fún yín. Ṣọ̀rọ̀ mi yé yín? Ohun tó ní kálukú bá ṣe, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ tá a bá dọ̀run, tá a bá ṣe, ilé ayé yìí ní ìdájọ́ wà. Wùnmí ò ṣe dáadáa. Ajájí kẹyà mi, mo kí yín. Wùnmí ò ṣe dáadáa. Ibi tá a dẹ̀jọba yé dé, ibẹ̀ ní gbogbo wa jọ wà yìí. Àwa la bá yé jẹ́ fúnra wa. Ibi tá a jọba yé dé, òun la jọ wà yìí. Kí ló dé tẹ̀ ní jẹ́ ká sowọ́pọ̀ kájọ tún ṣe? Ṣerú adúrú Mohbad yẹn gbọ́dọ̀ lọ lọ́wọ́ yàn kéèyàn má mọ̀ pé òun sọ nǹkan nù? Mohbad lọ mi gbogbo ayé, ó ń lọ mi gbogbo òlu, ó mi gbogbo abiyamọ, ó mi tí ò ṣàbíamọ, ó mi ọmọdé, ó mi àgbà. Ọmọ kékeré kan wọ́n ṣòwe, ó ń sunkún ni. Wọ́n ní kí ló ṣe? Ó nítorí pé wọ́n pa Mohbad. Wọ́n ní ta ló pa? Ó ní Sam Larry. Wọ́n ní ta ló pa? Ó ní Naira Marley. Wọ́n ní kí ló? Ó ní òun ò fẹ́ gbọ́ record wọn. Ọmọ kékeré, ọmọ àná ni. Kí ló ṣẹ̀yìn èèyàn tẹ ní kàlàyé yín? Kí ló dé tínú yín burú? Kí ni Wùnmí fẹ́ fún yín tẹ́lẹ̀dùmarè ò ní fún yín? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni rí? Mo mọ̀ pé campaign after election, ìrégbè ni mò ń wí. Mo dẹ̀ gbà lórí kí n wí ìrégbè yẹn, kí n wí ìrégbè yẹn kí ó já síre, because justice must prevail. Yes, lórí ọ̀rọ̀ Mohbad, òótọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ farahàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, òótọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ farahàn. Now, mo máa fún yín ní Ìyábọ̀ Òjó, ìwọ àti Kẹ́mi Olúnlọ́yọ̀. Ṣárí nígbà míì, àwa ìyá máa ní ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ wèrè ní Kẹ́mi Olúnlọ́yọ̀, she's a sick woman. Nínú ọ̀rọ̀ wèrè, ẹ máa róòótọ́ ọ̀rọ̀ bí àìmọye nínú ẹ̀. Gbogbo wa à ń kó ọ̀rọ̀ Kẹ́mi dànù, à ń kó ọ̀rọ̀ Kẹ́mi dànù, ṣùgbọ́n ohun tó jọ ohun la fi ń wé ohun. Nínú àwọn ọ̀rọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ máa ń yọjú níbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ máa wà bẹ́ẹ̀. Mọ́ yìí máa ọmọbìnrin yìí tó bá parọ́, á sọ òótọ́ lójú ẹ̀yin, ẹ̀yin ló ń parọ́, ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, òun mọ ihun tó mọ̀ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀. Àníyábọ̀, wọ́n ló má búrò ẹ̀ lọ fún Naira Marley bí ẹ cousin ẹ, kí Naira Marley kó assign ẹ or whatever. Wọ́n ní kò dáhùn. Wọ́n lòun lo personal HATE, wọ́n lòun lò lórí ọ̀rọ̀ Naira Marley. Oh, sorry, Anonymous, you want me to speak English?
Oh, you want me to speak little more English? Okay, I'll try that. I don't know what you guys, what people, what all of you, my people, want me to do. Some people will say, "Oh, so Yoruba." Some people will, anyway, never mind. The little that I can add to it, I will try. Are you okay now? Thank you so much for joining me. Appreciate that. Yes, we heard that you have personal HATE for Naira Marley. But let me tell you, Naira Marley will not go free. Also, Sam Larry will not go free. You know why? Because they started all this problem. They are the foundation of the death for Pai Mohbad. They are the foundation because Mohbad do not have happiness outside. Even in his house, there is no happiness, no rest of mind when he's among these people or when he go out to play or whatever he is. He's not happy. No rest of mind. Bullying everywhere. And let me say something. Many of you said that they were bullying Wunmi, bullying Wunmi, bullying Wunmi fún kíni? Kí náà pè ní bullying Wunmi? Bullying Wunmi as in what? As pé Wunmi husband kpai and she did not do the right thing. Ṣé yẹn lẹ ń consider pé wọ́n ń bully ẹ̀? Bóyá lẹ mọ̀, mi ò bá yín wí. Tó bá jẹ́ ìlú òyìnbó ló ti ṣẹlẹ̀ ni, tán ti sọ sí gádó, ẹ máa lọ bá wọn sọ. Ṣùgbọ́n torí pé ó jẹ́ Nàìjíríà, I know them. It's we. It's we. Kẹ́mi, ọ̀rọ̀ Yorùbá àti English. Anyway, I'll try my best. Don't worry, Sister Kemi Ojo. Yes, the bullying, kí lẹ̀ ń consider as bullying? That I don't know. For calling Wunmi to come out and says what she knows about her husband Pai. Is that why all of you saying they were bullying her, they were condemning her? Of course, ta ni kó condemn? Ṣé Ìyábọ̀ ní ká ní kó condemn ni? Àbí ìwọ tó jẹ́ blogger tó lóò mọ òfìlì fún Mohbad ní kó condemn? You are not part of Mohbad. None of us is part of Mohbad. We all doing is just because the blogger runs in our vein as mother, as a mother, as a parent. That's why. And according to what they were bringing outside, that's all what all of us were talking about. So, ebi wa mọ ìdí tí wọ́n ní oh, they were bullying Wunmi. If Wunmi do not act in the way they will bully her, nobody will do that. But the way she did everything, the quietness, the coldness shows, even though without that, she will be the first number one suspect nílùú òyìnbó, which all of you know that. Why tẹ́ wá tẹ́ kàn wá tẹ́ ń fi sentiment sí sínú ọ̀rọ̀ Wùnmí? Ẹ ó ṣẹ̀ṣẹ̀ bímọ, ó ṣẹ̀ṣẹ̀ bímọ, so what? Ó ṣẹ̀ṣẹ̀ bímọ, ọkọ ẹ̀ kú, sóríire ni fún Wùnmí ni? Ó bímọ oṣù 6, oṣù 5, ọkọ ẹ̀ kú, sóríire ni fún? Kò yé mi. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, I called you three times again. Dẹ́ẹ̀dẹ́ mìíràn họ, dẹ́ẹ̀dẹ́ mìíràn họ, dẹ́ẹ̀dẹ́. Ayé yìí ó fẹ̀ ní o, apá ẹ̀dá kan ò ká. Màá fọlọ́pàá gbélé yìí, màá fẹ́ sẹsẹ̀ sí gbélé yìí, màá fi tọ̀hún. Ìyábọ̀ Òjó, ìjọ tá a dá mú kọ́ ni mú lu wò, ìjọ tá a bímọ kọ́ ló máa rá. You have to be very, very careful on Mohbad case. Be very, very careful. There are a lot of people outside there. They have never come up on this social media to say anything about this case, but àrà tí wọ́n ń dá ní abẹ́lẹ̀ ó bad. Wọ́n dẹ̀ ń wo oníkálukú yín, wọ́n dẹ̀ ń wo everybody. Ṣé o fẹ́ gbọ́? Ẹni tó mèní ò mèní, alágbẹ̀dẹ ò rọ bàbá. Now, I will go on what Kemi says here. Kemi, you all know she will wrote something. Here she says, Iyabo Ojo, a pathetic liar, encouraging a black widow, part one. She made it part to part.
Iyabo Ojo, you are a liar and complete IDIOT that keeps coaching this black widow on what to say to the public. Iyabo Ojo, can you imagine? Not only Kemi was saying this, that you people are trying to coach Wunmi to know what to say. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run o. Tẹ́ ẹ bá ń kọ́ ní ohun tó máa sọ, mi ò tí ì rí eléyìí tí mò ń sọ lánàá pé ṣé ẹ wá fẹ́ máa kọ́ ní ohun tó máa sọ ni? Gẹ́gẹ́ bó ṣe mú wọ́n ṣe mú kámẹ́rà tí wọ́n dismantle kámẹ́rà. What is the reason for anybody láti mú kámẹ́rà láti bàjẹ́ if they were not trying to hide something? What are they trying to hide? Because, I mean, that would be so dumb if anybody would believe the police that says there is no, the camera is not working. Well, I don't know who will believe that. I don't know. Why? And Iyabo came out and said, even in my house, when I bought my house, the camera was just be there. It's just like decoration. I fix it. Iyabo, that can happen to you doesn't mean it happens to everybody. Because not the same engineering that built that house. Now, reading, Kemi says to the public, when did she send you this? When did she send you this, your fake message? When did you send you? Where is the header? Where is the header showing a name? That means the head of the letter, I mean the beginning of the letter, her name should show there, right? If I wrote a letter outside or to anybody, definitely in the beginning, I'll say my name. At the end, I'll sign it up. That is what Kemi were trying to say here. That's where is the header showing a name? Last night you come out messaging, reading. Last night you come, okay, you come out to read a message, I believe, messaging me. Okay, you come out messaging me, warning me against what? Against me what? Are you trying to silence me? Iyabo Ojo, one thing that you people don't realize is, you see, Kemi Olunloyo, no matter what anybody can say, mi ò rẹ́ni tó ya wèrè ju Kẹ́mi Olúnlọ́yọ̀ lọ́nu gbogbo yín, ẹ ya wèrè tó. Because Kemi Olunloyo is somebody that sign up with anything. She don't care. Ẹ̀yin ará Naija, ẹ̀yin lẹ máa ń care pé kinní kan. I know most of you don't care in your other way, mi fẹ́ sọ anything. But justice for Mohbad, thank you, Sherifat. And Kemi do not care. She will say anything. She will say it the way she felt. She will say it according to how she felt and what she believes should happen. Ó lè fi kún, ó dẹ̀ lè yọ kúrò. I'm not arguing with that. But ẹ má gbàgbé pé ìlú òyìnbó ló ti kàwé, ìlú òyìnbó, that thing is still on her brain. It's still functioning, working there. Kò sí lórí fún. And she make all of you realize this anytime. That listen, when she says something about Mohbad is having DRUG or no DRUG, most of us like, oh, this so, especially me, I'll come out and cuss her out and anything. But I silent, I do not say nothing because I know she knew more than I do, right? But if you truly, I know she can never lie about you sending a message, warning message. Iyabo, why? How many people were you going to face on Wumi's case? How many people were you going to fight? How many people do you want to put up fight with just because you want to defend Wunmi? That's not fair. Iyabo Ojo, that is not fair. Kemi will not lie on that. No. Trying to silence anybody cannot work because many people are still coming out.
And I personally, there are some things I do not even want to say because of my own thing that I'm doing, right? But if you people push a lot of people out, we will call it the name that it is. And we will say it the way we're supposed to. Èyí tá à ń sọ ìyá yìí ń pẹ̀pẹ̀ ni kò sígbà tí àní bókó àní bó okó kúrò lójú ìjàgbọ̀n, right? Ó tún wá ní, oh, firehead, orí ẹ̀ ń gbóná bàjẹ́. Ó ní, "I don't have your time and not going to do VDBM back. I will not do back to back with you. And fought with you." Ó ní, you cannot, Kemi said, "You cannot silence the truth. I am an investigative journalist." BITCH. I will not mention that. You, this failure actress, turn into a TikTok sick maker too. Kemi can talk. I beg you, Kemi can talk. Moving forward, trying an image laundering route for her. Public relations is my second degree. No matter how much you share this full from the truth, Iyabo Ojo, God will punish your enemy. That's I will put it. But she said, God will punish your enemy. I think you know what she meant by that. Now, Auntie Kem Kem, questions for you, Iyabo Ojo, Were. Kemi can talk. Kemi, she have a big bad mouth. And that is why if you want to be going back to back with her, I don't know if you guys can win. You know, if anybody want Kemi on any case, she will apologize if she want to apologize. But if she is truly want to stand on what she was saying, nobody can defeat her. Okay. Will you let a woman like Wunmi marry your son? That is Kemi asking Iyabo Ojo. Festus, that is Iyabo's son. A woman who poisoned her husband's noodles with benzodiazepines so he can be drowsy and sleep off, so she can go into another room in the Marlian house to have sex with other members. Now, on this side, in the beginning of this problem, I told you guys that I used to talk to someone in England, and when everything happened, that person told me, you guys will soon know the real truth about this issue. But this girl that all of you were saying, oh, you guys are mentioning Naira Marley, you mentioning Sam Larry, but why are you people not pointing your fingers to his wife? Because that girl is for everybody. But I fought that person. I don't want to listen. Now, the truth is coming out. Are we saying Baba Mohbad is lying? Are we saying all what he said is not true? Women would never come out and knock her chest that she did all what they accuse him of. Of course, Mohbad cannot come down and defend himself anymore. But people that knows this will come out and talk. People will come out and talk. You people shouldn't try to silence anybody. Don't silence anybody. Point of view of individual will be different. It's not going to be the same thing. Can this one that mentioned that I don't feel anything for Mohbad, can she think of someone who just pick that out of all what she is saying? No. So we should be mindful and know what is going to be coming out of our mouth when it comes to Mohbad's case. Okay, F SEX as an X-ray with other members. Continue. Considered you made up these PR lies for her. Do you know? Do you now feel STUPID, stoop, hearing Wunmi promising the world a DNA test. Why? Because are 50, because are 50, are fighting, because are fighting. I didn't like the way I read that side. Okay, considered you made up this proper lies. Maybe that's what she means. She just abbreviated PR lie for her. Do you now feel stupid? You all can understand what I mean by that, right? Hearing Wunmi promising the world a DNA test. Why? Best known to them because a fighty pussy has traveled around the Marlians house and the street of Lekki for hookups. It's a shame. Joy Oko Yami, thank you. It's a shame. For anybody saying this about Wunmi, her mother should be covering her face everywhere. Her mother need face mask, not nose mask. Because nǹkan ọ̀dójútì, òun ni gbogbo ọ̀rọ̀ játijàti. Nǹkan ọ̀dójútì ni. And now, about the DNA. Please, on this alone, you can please help me share this video. When the DNA is going to, I mean, it's going to take place, they should not let all these people take Baba Mohbad to anywhere. Don't allow all these people, being Iyabo, being Tonto Dikeh, being whoever. None of them should tell them where to go, because people are not trusting them. They can do the DNA and go by them, go by what they want to favor them. Baba Mohbad shouldn't go with them to any place to do the DNA. Individual, an individual that do not close to them should find a way and got a better place to do the DNA. These people can go behind and do anything. I don't trust them because it's too much covering nonsense here. They were trying to cover up a lot of things I mean, by trying to support Wunmi. But let me tell you, if you guys covering Wunmi, if that son is not for Mohbad, I don't know, maybe you guys believe you were trying to, it's like pushing the pie somebody, I mean, ahead of our life. Because one day, tí ọmọ yẹn bá jẹ́ ọmọ àlè ní ìjọ kan máa jọ́ kan, tó bá fàkọyọ sí Wùnmí, ẹkún ọjọ́ alẹ́ ni fún ẹkún ọjọ́ alẹ́. Ṣé ẹ gbọ́ story tí mo sọ lánàá nípa ẹni tó bímọ mẹ́rin fọ́kọ tí kankan ò sì ṣe tọkọ nínú wọn? So it's better for you people to let the truth prevail, let the truth come out, and let the truth come out. The man does not even say he wants to take the money from her. No. Nobody said they want to take whatever they already gave to her or whatever they've been assigned on our son's name. No, they just want to know the truth. And even the truth that they were fighting for, they were asking for, is for your own benefit. Ojú tó fẹ́ kó tiẹ̀ ń sìn, kó máa wá tiẹ̀ lọ́jọ́ alẹ́. So if all of you were trying to cover her up, like, oh, ó máa jọ yọ, Wunmi ló máa jìyà ẹ̀ lọ́jọ́ iwájú, not you. None of you will be there. Nǹkan ọ̀dójútì ni ká gbọ́ pé ọmọ ẹ wọ́n ti gbọ́ ẹ ń bí, wọ́n ti tú ẹ láṣọ ń bí, wọ́n ti ró epo sẹ́ni tí kì í ṣe ọmọdé, ṣùgbọ́n kéèyàn ṣe ọmọdé tó máa mú yìí báyàn lọ́jọ́ iwájú, ìdọ̀tí leléyìí já sí. Ìdí nìyẹn tá a fi ń gbọ́dọ̀ mọ ohun tá a máa ṣe. Ikú òdòjú, àrùn òdòṣù, ikú òdẹ ṣe. Ọlọ́run ò sọ wípé ẹ kò ṣe kò ṣe kò sáìn ìwé kankan Wípé bàbá máa ṣáájú ọmọ kú, ìyá máa ṣáájú ọmọ kú. Àwa ní mentality wa, èrò wa ni wípé kọ́mọ wa gbẹ̀yìn wa. Kò sí nínú àkọọ́lẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, bàbá àti ìyá tó bí Mohbad ní ikú yìí tú láṣìírí. Àwọn ní ikú yìí tú láṣìírí, nítorí pé àwa ò bá tí mọrú ohun tó ń ṣe ní abẹ́ ilé wọn, bóyá tọ́jú ẹ̀rẹ́, bóyá tọ́jú ẹ̀rẹ́, àwa ò ní mọ̀ tí kú yìí ò bá pa Mohbad. Ṣé ohun tó yẹ kó rí kọ́rọ̀ wọn rí ni? Kò sẹ́ni tó gbọ́dọ̀ support Wùnmí tàbí kéèyàn kankan bú bàbá Mohbad wípé ẹ kò ń ṣe bàbá dáadáa. Kò gbẹnu yín tán o. Àtẹ̀yìn tẹ́lẹ̀ fì fún Mohbad, ẹ fì fúnra yín, nítorí pé mò ń bọ̀wọ́ Ọlọ́run kò yá lógún ọdún, kò dẹ̀ sẹ́ni tó mọ ibi tó ti máa bá òun. Now, Kemi, Kemi, Kemi is speaking. Where were you when I accused her of paying influencer to spread a humongous, I don't know, humongous, I don't know, humongous, I don't know, lie, humongous lie that the DNA has been done? And uh-oh, where were you when I accused her of paying influencers to spread a humongous lie that the DNA has been done and the child is Mohbad's? Why are you quiet when I dispelled those rumors? That is Iyabo Ojo. Kemi is asking you a question. So, Wunmi have paid a blogger to spread that rumors that the DNA has been done. Ohun tó ṣe mí ni wípé gbogbo yín lẹ ríra yín tán, ẹ̀yin lẹ mọra yín. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó, wọn gbọ́dọ̀ máa pèèyàn lólè kó máa gbọ́ ọmọ ẹran jó. Please don't back this girl up. Let the truth prevail. Let the truth come out. You start with good mind and the feelings of Abiamo that you claim you are, that many people believe you are, that I personally believe you are, right? But now it looks like you're just trying to cover a lot of things to protect this girl. That's not fair. That's not fair. If truly she has paid a blogger to spread a rumor, what is she trying to cover? DNA is not a sharp object that can destroy your skin. It's not going to do any harm to you. So why are you afraid of DNA? What, how can, I don't know why DNA should be a problem. And even though the arrogancy in Wunmi, she's so disrespectful. Even if your father-in-law were pointing his finger at you, saying you do this, you do that, you walk into the court, you do not even say hello to that man. Wunmi, I don't want to call you names. Ó ń ṣọmọ tó gbẹ̀kọ́ lé rárá. Yes. Alára rí ló làmúyá ẹ̀. Bàbá Mohbad ló bí ọmọ ẹ̀. Tí ìyá Mohbad bá ń pọ̀n ẹ́ lẹ́yìn, ibì kan náà lẹ́jọ́ máa fẹ̀gbẹ́ tì sí. Because ayé kan náà nìyá Mohbad àti ìyá ẹ̀ wá. Bàbá Mohbad ló mọ ibi tí bàtà ti tà òun lẹ́sẹ̀ because òun ló tọ́ Mohbad dàgbà. Òun ló raise Mohbad. Where is Mohbad's mother? Wunmi, where were you when Mohbad's dad is raising him? When Mohbad is making pink, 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 what do we call it? Láti mú owó tí òun àti bàbá ẹ̀ máa fi jẹun. Where were you? Wunmi, be careful. All these people that are backing you up, you know what? It's going to remain you alone. Kò ní pẹ́, kò ní jìnnà. 5 months ni ọmọ ẹ wà tí Mohbad kú. Is now over 6 months, maybe 6 months and some weeks. Before you know it, one year will clock. Èmi sọ fún ẹ, if àwọn èèyàn ò bá sọ fún ẹ, I am telling you, kò ń ṣe oríire orí kan tó kù ni tí mo fi yẹn gẹ́gẹ́ bí abiyamọ feel fún ẹ pé, ah, Olúwa má jẹ́ kọ́mọ wá di ẹni tọkọ ń kú mọ́ lórí nílẹ̀ Yorùbá. Ohun tó ń pè é ni mo pè é fún ẹ yẹn.
Tí ìyá yín bá sùn, tí wọn ní ọpọlọ, tí wọ́n fi ń dúró tọmọ, tó jẹ́ pé lọ́nà kan fèrú gbàbùkún, kan bá tọmọ lọ́mọ jẹ́, fi tún tara wọn ṣe. Mohbad dẹ̀ promise ẹ, ó ní wàá jìyà, ó ní wàá ké, ó ní wàá ṣẹ̀sín, ó ní ayé, ó ní òun á pò kìkì yín fáyé, ó ní ayé á mọ̀ yín nínú ilé yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kí ló ṣẹlẹ̀ ń sìn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìjọ́ tó ti ju aṣọ lé Mohbad lórí, ìjọ́ tí wọ́n ti wú òkú Mohbad ní àṣírí ẹ̀ ti tú fáráyé. Wùnmí, àṣírí tí ò bò, ìta ló ń gbé. I must tell you the truth, because ihun tí ọmọbìnrin blogger yẹn sọ yẹn wípé "I don't feel for Mohbad." Damn it. Continue in the next post. Ó kọjá bẹ́ẹ̀ o. Kemi really mean business, and you all know when Kemi really mean business with somebody. Ó ní hook up, pointing at Wunmi now. Ó ní, "Where were you when I accused her of paying influencer to spread a homogous lie that the DNA has been done and the child is Mohbad's? Why were you quiet? Kí ló mú ẹ tó fi dákẹ́ when I dispel those rumor?" Okay, I think okay. Iyabo Ojo, stop acting like the queen of Olosho. Iyabo, ara ohun tí mo sọ nìyẹn. Don't let people call you names that is not yours. Now, you and the truly black man, or what is it called? Again, you called his mother names, you say things. Iyabo, please, please. Mo mọ̀rọ̀ sọ, mo gbó lẹ́nu. Ó níwọ̀nba o, ó dẹ̀ lójú ọ̀rọ̀ téèyàn máa ń gbó lẹ́nu fún. Ó lójú ọ̀rọ̀ téèyàn máa ń ṣàyà gbangba ẹ̀. Ó ti ń jẹ́ kó kọjá lórí ọ̀rọ̀ Mohbad. Ó ti ń jẹ́ kó kọjá wípé Mohbad ni ò ń ṣe lóore. Yes, ó ti ń fi tata tiyọ̀ sí, ó ti ń lọ bá mi. Just mainly because people were looking at you as if you were trying to cover Wunmi up. You don't want people to know what she did to her husband. That's not fair. That's not fair. Okay. Now, influencing ad behavior and lies. Ask Wunmi about Madam the Big Dubai Boy. Oh, that's another one. Ask Wunmi about Madam the Big Dubai Boys who flew them all in for a DNA test, and the results show Sam Larry fathered Liam, and Mohbad tried to kill the child immediately. Mohbad tried to buy the child immediately. My wonderful mothers, my wonderful family, ẹ má bínú, ọ̀rọ̀ yìí lè pọ̀, but ẹ bá mi faradà kẹ́ ẹ gbọ́ dáadáa. Mo sọ fún yín, and I always say this. Ẹ ní fàìsàn lólé ayé yín, ẹ ò ní ṣàárẹ̀, àìsàn ò ní ṣe yín. Ẹ̀yin ni Elédùmarè fi àwọn ọmọ yẹn ta lọ́rẹ. Tó bá dàsìkò tẹ́ máa jókòó jẹun wọn, ẹ ò ní gbórí ìdùbúlẹ̀ àìsàn jẹ́. Ẹ jẹ́ ká wà very careful. Ṣẹ́rí generation yìí, generation yìí ó burú jáì, a ò rírú ẹ̀ rí, a ò wá mọ̀ yìí tó ń bọ̀. Tá a bá parapọ̀, kájọ tún ṣe, ká mójútó àwọn ọmọ wa. Ah, Olúwa ò ní jẹ́ ká kábàámọ̀ ní gbogbo ibi tá a bá wà pé báwo lẹ̀yin wá ṣe rí. Ẹ̀yin wá máa dá o. Ẹ gbọ́ ohun tí mo sọ o. Tá a bá tún ṣe, ká bá àwọn ọmọ yìí rìnrìn àjò, Olúwa ò ní jẹ́ kábàámọ̀ pé báwo lẹ̀yin wá ṣe rí. Ọba òkè ò ní jáfè níbọ̀ làwa jẹ́. Wọ́n ti lọ try DNA. Ṣé mo pé Kẹ́mi ń tẹnumọ́ pé wọ́n ti ṣe DNA yẹn? Bàbá Mohbad wá sọ wípé òun gbọ́. Somebody has told me that Mohbad said, it's like, I feel like by this son. Ẹni tí ò bímọ méjì tó.
Tó jẹ́ ọmọ ẹyọ kan tó wá ronú pé kóun kúkú gbẹ̀mí ọmọ yẹn, kóun lọ jù sómi. Ẹ rí i pé nǹkan wà ní ẹ̀. Ṣé kò ní nǹkan tó ń rò débẹ̀? Ó ní ohun tó ń rò débẹ̀. Gbogbo wa ò kú lórí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Wùnmí, gbogbo wa ò kí ń ṣakúrí nǹkan kan. Even though tá a bá sọ wípé bóyá depression ni, ṣọ̀rọ̀ mi yé yín, nǹkan kan ló máa ń trigger depression. Èèyàn tí ò láyọ̀ ń ta, tínú ilé ò tún gbà dúró, ó wá dọ̀nà mélòó, ogun wá ń ré lo ogun. Wọ́n ní tí ìta bá ń lé ni, inú ilé ẹni là á dúró sí. Ṣùgbọ́n tó bá tún wọlé, gẹ́gẹ́ bó ṣe sọ, ìyàwó á tún kún lóògùn oorun, á tún fún lóògùn oorun, á tún sùn lọ. Ìyẹn lásán, ikú ti ń rè kọjá tipẹ́tipẹ́. Elédùmarè ló dẹ̀mí ẹ̀ sí, ó fàìtì ẹ̀ ní títí dìsìnyí. Gbogbo wa ò ní rírú ẹ̀ o. Ẹ jẹ́ ká ṣọ́ ìwà tá a máa wù. Èmi ò wá mọ ìdí tẹ́ ẹ fi ń jà lórí ọ̀rọ̀ Mohbad. Kò yẹ kó le tó yìí tí ì bá ṣe pé màdàrú ti fẹ́ wọnú ẹ̀. Said Mohbad tried to kpai the child immediately before the kpai by drowning. Ó ronú láti gbẹ̀mí ọmọ yẹn kó tó di wípé ó ronú pé òun máa lọ jù sómi. Ṣé ti gbọ́? In him in a river. According to Joseph Aloba, ìyẹn bàbá Mohbad, have you seen that? Have you seen that DNA test? The mainstream media or Instablog Naija, the boys at Punch won't carry my allegation because they don't carry the truth anyway. Have you asked them Naira Marley's famous question? Who paid Instablog to say Mohbad kpai of an ear infection? Of course, Wunmi. Gbogbo ẹ̀yin abiyamọ, I don't know, maybe gbogbo wa máa rántí wípé ah, ear infection, ear infection. When my sister come home and tell me, ah, there is ọmọkùnrin kan tó ń kọrin, ó ti páyé, wọ́n ló ní ear infection. Mo ní, "Are you alright? You are a nurse. Ear infection? Did that infection eradicate to his brain or his lungs? And if that should be the case, that could have been there for so long, getting treatment, right? Because anything that affects your lungs, definitely they will consider it as a cancer. Anything that affects from here, I know all of them, ear, nose, eye, they were all connected together, right? And it eradicates to your brain. Definitely they will call it brain cancer or brain tumor, which we all know is cancer, right? We've never heard that. How can someone get ear infection and just spy like that? Something is not right." Then I said, "Please leave me alone. I don't believe all this kind of story. Please, Iyabo Ojo, Iyabo needs to clear herself." Of course, she needs to clear herself and back off a little bit from all this mess. Yes, she just have to, because the whole world are looking at you. The whole world, I'm saying, the whole world are looking at you. So, Wunmi paid, who can, I mean, she's the one that bring out the rumor that the boy have ear infection. Ear infection kills somebody, by somebody, ear infection. Ah, that looks suspicious. I don't think I want to fully believe that. That's what I said. Now, after that, a lot of rumors start coming out. Oh, Mohbad was eaten by his friend. His friend hit him with charm. His friend did this. After that, after some time, we heard that, hey, his leg, we heard that. The bottom line, we heard that the clothes were soaked of bojolo, a lot of bojolo in his clothes. How did that happen? What is the cause of that bojolo? That much on his clothes? What? Nobody ready to say anything about that. Now, okay, saying, pointing at Wunmi that she's the one who paid for those people to spread their rumors.
Have you asked Wunmi, the Black Widow, why she was forced to do a sex ritual by sleeping with everyone in the Marlian house? Mi ì mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan yẹn dáadáa. Ṣé mo Yorùbá mi ó lè má dà. Have you asked Wunmi, the Black Widow, why she was forced to do a SEX as an X-ray ritual by sleeping with everyone in the Marlian house as well? For all this, pàápàá, ìyá Naira Marley gangan, ó yẹ kóun gangan pa ìyá rẹ̀. Gbogbo nǹkan aburú aburú náà forí ọmọ ẹ̀ pè. Níbo ni wọ́n gangan ti re àtọ̀jọ́ tó ti re àtọ̀jọ́ tó fi bíbíkùbí sílẹ̀? Ìbíkùbí ni ìdójútì lọmọ tiẹ̀ náà. Gbogbo àwọn ọmọ yìí náà láṣọ rí lára náà rin re, ẹni ìdójútì ni wọ́n. Ohun tó dùn mí jù, tó dùn mí, tó dùn mí jù ń bẹ̀, òun ni Sam Larry. Ìwọ ọmọ onílé ọlọ́nà nígboro Èkó, ṣó yẹ kó jẹ́wọ́ la fẹ́ gbọ́rú ilé? Ṣó yẹ kó jẹ́wọ́ náà máa tọ́ka sí pé ó yẹ ní aburú, ó yá pààyàn tí gbogbo wọn wá ń dojúkọ? Ìdójútì ńlá nìyẹn fún ìgboro Èkó. Láàrin Èkó, bàbá ìdójútì ńlá ni. Obèkó lórúkọ jẹ́, obàbí ẹ̀ lórúkọ jẹ́. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. Ẹ rí pé gbogbo tí mo ti ń sọ̀rọ̀ mi ìdárúkọ àwọn méjèèjì, but tó bá débi ọ̀rọ̀, kò sígbà tá à ní sọ. Ṣọ́rọ̀ mi yé yín? So Wunmi, Kẹ́mi Olúnlọ́yọ̀ is asking you a question. Can you imagine? Irú ritual wo ni wọ́n ní kó o ṣe? Ṣé ẹgbẹ́ tán lẹ́ẹ̀wọ̀ yẹn náà ló jẹ́ kó o fi gbogbo òdílẹ̀ fún gbogbo gbogbo ọkùnrin inú ilé kan? Ẹnìkan sọ wípé, somebody said, "Well, it looks like it's Mohbad by itself." Mo ní, "How?" Only because they told him not to go with this girl because this girl has been there before. She had been with them. She had been with them before he got there. And they told him not to go with this girl because everybody already have him. But he did not answer. Let me tell you something. Sometimes love is not blind, but our heart is so locked to know who loves us. That's my belief, right? Because according to what he said, Mohbad already known her before and already approached her. Ìyá mi, mo kí yín, ọmọbìnrin lókun. Approach Wunmi. Why Wunmi reject him? Like, "You drop out, I can go with you." But now they met at Naira Marlian's house. And like, ah, you all know that urge, like, ọmọ tí mo ti ń lé, ọmọ tí mo ti ń wá, ah, it's high time for me. Àsìkò mi ní, I will get her now. Everybody called him, but he did not listen. According to what he said, we're not there. I'm not there. None of us were there. That's what they told us, right? And nothing bad about it. Ẹ má jẹ́ ń tàn yín. Ní ayé ìgbà tèmi kéré, tí mo yìí kéré gangan jù báyìí lọ, aṣẹ́wó ló ní bẹ́ẹ̀ sọkọ jù nílé ayé. Ẹni tó bá agree pẹ̀lú mi, jẹ́ kí n mọ̀. Aṣẹ́wó, ẹ lọ sí Ìyóà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ìyóà ń bẹ̀ yẹn, àwọn aṣẹ́wó náà rí best ọkọ. Tẹ bá lọ sí àwọn Ìyóà, àwọn Èkó kinní kan, gbogbo àwọn hòtẹ́ẹ̀lì yẹn láyé ìgbà yẹn, àwọn aṣẹ́wó gidi náà rí best ọkọ. Ẹ wá lọ sáyé lára tèmi gbé ń bẹ̀ yẹn, àwọn aṣẹ́wó tó wà lórí street, yes, àwọn náà máa ń rí best ọkọ. Kò ní mí nì kò sọkọ. God bless you, ìyá mi. God bless bàbá mi Haruna, mo dúpẹ́. Àwọn náà rí best ọkọ because àsàtìgbà tá à ń sọ yìí, ọkùnrin gan wò wọ́n pé wọ́n ti ṣe gbogbo tó fẹ́ ṣe, àwọn dẹ̀ rí wọn báwọn ṣe fẹ́ fẹ́ wọn, àwọn gbà wọn, wọn kì í kí ẹ̀. Ìyá mi Ajájíkẹ́, àwọn náà rí best ọkọ. So Mohbad òró bẹ́ẹ̀ nítorí pé ìfẹ́ tó ti ní láti lẹ̀ sí, ó wò pé kò ṣe nǹkan kan, kò sí nǹkan lè sọ láàrin yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Wùnmí ya fi bí ṣólóore ni. And if truly you throw your body to everybody, right? Láti fira ẹ ṣe ètùtù, fi ara tó níyì, Ara tó níyì bẹ́ẹ̀ yẹn, ó wá fi ṣe ètùtù. Ètùtù irú wo ni? Ìyábọ̀, you were not there. Yes, you were not there. I was not there. Even you blogger that said you don't have feelings for Mohbad, you were not there, right? None of us were there. But according to nǹkan tó ń sọ, but I must tell you the truth, Kemi might be there because Kemi ó rìn kiri ni, investigation journalist ló pera ẹ̀, right? Okay, we can't say she's lying. We can't say she's lying. Ṣọ́rọ̀ mi yé yín? Okay. Ó wá ṣe báyìí with everyone in the Marlian house as punishment for Mohbad being the NDLEA. Ó fi ara ẹ̀ tán bá fẹ́ punish Mohbad. Yes, ìyá mi, in 80s, yes. Ayílára Ìbídùn Street, àdúgbò tiwa nìyẹn. Ilé àwọn bẹ́ẹ̀ ni kò fi nǹkan kan ṣe èèyàn in the 80s. That's our street, Ìbídùn. God bless you. Agbébẹ̀ àdẹ̀ torí ẹ̀já kó jẹ, àdẹ̀ torí ẹ̀ fi pé kù sí wa ṣe sàrà. Ìwọ tó bá lówó ẹ̀ ò bá pé lọ́wọ́ ẹ̀ kó dúró déédéé, a lè bẹ́ lóde n tó máa ti dálẹ̀ lápò ẹ̀gbọ́n ọgbọ́n àmọ́ ìpè náà bí wàsà. Kí là ń sọ ń pa ẹ̀? Tó bá dára ẹ lójú lóbìnrin, ó nídìí rádaràda. Wọn dẹ̀ nídìí láti dá okó sí àtẹ́lẹwọ́ ẹ̀ kó tó fi proof pò ní ìdówó àbò ń wá àbò ń wá àbò ń wá ọkùnrin gidi nínú ayé ẹ̀. But ọkùnrin gidi will come. But ẹ jọ, irú ètùtù wo ni wọ́n fẹ́ ṣe tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ punish Mohbad tán wá ní kí wọ́n gbá ara ẹ̀ lẹ̀, ó wá jẹ́ ó gbé ara ẹ̀ lẹ̀? Àárín yẹn ò yé mi. So gbogbo wọn wá lọ round, ó dàbí pé ohun tó o ti ń ṣe ni, because mi ò mọ ètùtù tẹ́ fẹ́ ṣe fọ́kọ mi tẹ́ máa wá ní ẹ kọ́kọ́kọ́ gorí èmi ná èmi. Well, I don't know if that is true. Right now, ó ní Indelia snitch, Indelia snitch, punishment for Mohbad being the Indelia snitch. That's a question. Then after that, she enjoyed it so much. It became a regular thing to be having, to be sexing label. Mo sọ fún yín pé ìdọ̀tí lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ranù ni, ọ̀rọ̀ ìranù ni. Ẹ jẹ́ n tún kà fún yín. Have you asked woman, the Black Widow, why she was forced to do a sex ritual by sleeping with everyone in the Marlian house as punishment for Mohbad? Wọ́n fi yẹn punish Mohbad. Now I got it right. Wọ́n fi yẹn punish Mohbad as punishment for Mohbad being the Indelia snitch. Ṣé punishment ní ká pè é? Then after that, she enjoyed it so much. It became a regular thing to be sexing label members under the guise of drugging. You all know what I mean by that, right? Okay. The noodles after dark. Iyabo, I know you have seen this. And you know Kemi, when she start talk, she don't be quiet. That's why ẹni tó rí ẹ̀ ò bá pé dáadáa, ó ṣòro bá fọwọ́ bọwọ́ jẹun, because ibi tí a bá ti kọ́wọ́ bọnú ọwọ́, àyà ẹ̀ lè kanná lẹ́yìn ọwọ́, ìyẹn ló máa rán tó máa fi kó gbogbo oúnjẹ tó dáa jẹ tán. So that's Kemi for you. You are stupid, stupid. Iyabo, to be telling us to wait for her November 7th inquest testimony, a process where journalists are banned. Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ yìí ò tọ́ sí ẹ mọ́sẹ̀. Ìwọ kọ́ ló fẹ́ ṣàgbẹnusọ fún ọmọdé yìí wípé káwa dúró níbi tẹ́ ẹ sọ pé kóòtù tó fẹ́ lọ, Tẹ́lẹ̀ ẹ fẹ́ kí journalist wà ń bẹ̀, kí lẹ̀ ń bò? Ẹ fẹ́ kí journalist wà ń bẹ̀, ẹ fẹ́ káwọn èèyàn kọ́kọ́ wà ń bẹ̀, ẹ fẹ́ kágbẹnusọ kan wà ń bẹ̀, ẹ fẹ́ kí lẹ̀ ń bò? Kóòtù wo? Even though olóògbé Timothy pẹ̀lú bàbá ará tibí, àwọn journalist yapa. Ó ti àwọn ọ̀tá Tani Ọlọ́run tí wọ́n bà kámẹ́rà wọn jẹ́, àwọn journalist yapa. Kí ló wà ń bẹ̀ tó máa sọ wípé àwọn ò fẹ́ kí journalist wà níbi tí Wùnmí ti fẹ́ testify? Kí ló wà ń bẹ̀? Kí lẹ̀ ń hide? Kí lẹ fẹ́ bò tí wọ́n náà ò fẹ́? Nítorí kíni? Ìgbà ẹni ká wá dúró dè, àwọn ò lè dúró dè because òkùnkùn ni ẹ ti fi sínú òkùnkùn. Kò sẹ́ni tó fẹ́ dúró dè yẹn. Nobody, nobody. Yes. Wọ́n ní ó ní you are stupid, Iyabo, to be telling us to wait for a November 7th inquest testimony, a process where journalists are banned by Falana to hide. Ẹ mọ̀ wípé àwọn nǹkan kan máa ń jọ mí lójú ní Nàìjíríà. There are a lot of things that surprise me in Nigeria. And yesterday I was talking to somebody and I said they should get Baba Falana for Mohbad. And that person said, Jola Falana. Falana has already had been hired for Wunmi. I said, "What? Can Lawyer Falana stand for Wunmi? I don't think so." Then he said, "Yes." Then after we discussed that, I wanted to sleep and I listened to another blogger or somebody saying, no, I listened to another, I think it's a news, saying Falana is going to be the lawyer for Wunmi, Baba Falana. Ah, well, I don't know. I don't know how you want to handle this, but we all know you for the truth. We know you as a son who do not support anybody that takes some that buys somebody or try or anybody that stand to cheat somebody or take advantage somebody. I know you, we all know you as a truthful person, but being hired to stand for Wunmi, that is strange and that is so surprising. I'm still surprised about that. Ó sì ń yà mí lẹ́nu pé wọ́n gba bàbá Fálànà fún Wùnmí. Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ wípé ọ̀rọ̀ kékeré kọ́. Wùnmí ní nǹkan kan nínú cupboard ẹ̀. So Fálànà ló order wọn kọ́ má jẹ́ kí kọ́ ban àwọn journalists. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, but ẹ jẹ́ ká máa lọ ná. Ó ní a November 7th inquiry testimony, a process where journalists are banned by Falana to hide the truth. Definitely, if any of you said, if Falana told you that he doesn't want any journalists to be around during that day, that means there is something you guys are trying to hide. Why do you want to be in a dark room? I mean, I don't know why it should be a dark room for this case. This case shouldn't go under dark room. It's supposed to be pure and clear to the whole world for everybody to see the truth and see what you guys are doing. Listen to what you guys are saying. Mi ò mo gbọ́ ní mi ò gbà pé bàbá Fálànà, mo gbọ́, mi ò tí gbà until that day. Until that day, we will all wait till that 7th of November, which maybe 6 days or 6 days. Today is 31st, right? Okay. The only person we have in there is Joseph Aloba, Mohbad's father. You and Tonto want to silence. Well, I don't think Iyabo will be in that court. I don't think Tonto Dikeh will be in that court. If these two people were in that court, why they ban all journalists to be there? That means Iyabo Ìdí yín ti wà níta. That means ẹ̀yin gangan ni ṣàìdá. That means ẹ ò ẹ wá òótọ́ fún Mohbad. Ẹ fọ̀bẹ ẹ̀yìn jẹ Mohbad ní ṣùlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi share fídíò yìí because ó dàbí pé mo ṣe mistake. Ó ti yẹ kí n hashtag Ìyábọ̀ gangan torí mi mọ̀ pé nǹkan tó tó yìí ni. Ṣọ́rọ̀ mi yé yín? But bí mo ṣe rí headline tí mo kà búrú, mo kàn sáré save gbogbo ẹ̀ ni. But if you and Tonto Dikeh will be in that court, that means you guys do not want the truth to come out. You guys are not supporting Mohbad. You guys join hands together with Wunmi láti jẹ́ kí ìyà jẹ Mohbad. Ìdájọ́ Ọlọ́run Ọba ó ju tàwọn ẹ̀dá lọ. I want to wait. We will all wait and see what happened that day. But tẹ́ bá ṣerú ẹ̀, ẹ̀dá ayé kan tẹ́ bá lágbára, tẹ́ ẹ rò pé lówó ẹ léèyàn, ẹ̀dá ayé ò lè mú yín. Àbẹ́ wà nínú ẹgbẹ́ kan, ẹ̀dá ayé ò lè mú yín. Kò ní pọ́jọ́, kò ní póṣù tọ́lọ́run máa fi mú yín. And guess what? You have no power to silence anybody on this case. None of you can silence anybody. The only person, I also the same thing that I said, Bayoshi, thanks for watching, that I said, that I usually said during my program on Oba Ooni of Ife and his wives, that he is the only one who can stop all bloggers to stop talking about whatever that is going on in his palace, especially talking about Naomi. He's the only one who can stop us. As far as he did not concern about that, he has no problem with that. People continue talking. And what happened to now? He's enjoying doing that. But as we looking for justice on Mohbad, not Tonto Dikeh, not Iyabo Ojo, not Wunmi, not Wunmi's family, not anybody, not even a lawyer, not even Falana can stop anybody to stop talking. Justice we want and justice will prevail. Remember, Sam Larry denied the baby, saying he has his own children. But then him and Naira Marley were also summoned to the inquest. And I can promise you the bombshell will break in the will break the case and certify Wunmi as the Black Widow. We are waiting for November 7th. I personally, ikú ò ní pa ẹnìkankan nínú wa, àrùn ò dẹ̀ ní ṣe gbogbo wa láṣẹ Elédùmarè. I have been thinking about this and I'll say it now. Even though àbúrò mi tó wà nílé gan, a kì í tó máa wá sọ́dọ̀ mi, a kì í fi bẹ́ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yìí mọ́ because ó mọ̀ pé tèmi ò kí máa ń gò pẹ̀lú tiwọn. Wọ́n ní ẹ ìjọba dìkẹ́ ẹ gbàgbé ìjọba, ìjọba láì kìí ṣe London, láì kìí ṣe Nigeria, láì kìí ṣe America, láì kìí ṣe Spain, láì kìí ṣe Holland, láì kìí ṣe gbàkan, láì kìí ṣe gbogbo diaspora Nigeria. Ìjọba, ìjọba my foot, ìjọba, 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 ìjọ kí náà ń pè ní ìjọba ní Nigeria? I don't know. I don't see it. I don't see what people call ìjọba in Nigeria because Nigerian ìjọba will never stand for truth. They have never been, and I don't think they could. Iyabo, you know yourself. You all know this. And you say you love Mohbad. Why any one of you will join them to put this case in a black dark room? I don't think it does what is. No, no, it shouldn't be. Now, what I've been thinking is the only people which I do know wípé láti protect ayé ara wọn gan, that is Sam Larry and Naira Marley. I know they will never lie. And if they lie, wọ́n mọ̀ bí tára wọn máa kù sí. Number one, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rò pé even Naira Marley itself, ó wà ní orí ìjókòó àbámọ̀. Àbámọ̀ He's now sitting on the seat of regret that, ah, I didn't know. Why did this happen? I know every day of his life will be regretting of what happened now. Ẹ gbàgbé pé a lot of things, a lot of damage has happened. But no matter what, there will be one thing that he will admire, love, like in Mohbad. If there is nothing, owó tí Mohbad make fún, whenever he thought about that, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún. How much less orúkọ ẹ̀ ti bàjẹ́ ní gbogbo àgbáńlá ayé. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé lórúkọ ẹ̀ ti bàjẹ́. Ẹ fi Sam Larry lẹ̀. Sam Larry ò lórúkọ jọ ọjọ́ Naija àtàwọn ibi tán bá kóra wọn gbà lọ. Iṣẹ́ rẹ̀ kọ́nà fi mọ̀ Sam Larry, orúkọ burúkú náà fi mọ̀. Ẹ má gbàgbé. Bọ̀ àbámọ̀ ti Sam Larry ni wípé ó borúkọ ìyá jẹ́, ó borúkọ bàbá jẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti ń ṣe, ó ṣe eléyìí, ó bu lọ́wọ́ pátápátá. Nítorí ẹ̀ ní ká ṣọ́ wà wò. Tó o bá ń bá àyàn jà, know what you want to say. Mind your speech. Ọ̀rọ̀ ẹnu àgógó àgógó òun làwọn èèyàn sọ pé ó máa ń pààyàn, ó máa ń làyàn. Òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀. Tọ́rọ̀ bá ti jábọ́, ẹ̀yìn ni tó bá ṣe pa, ẹ ò lè rí kó mọ́ láyé. Bẹ́ẹ̀ bá ń fa, á máa dànù ni. Bẹ́ẹ̀ tí ń fa, ó máa máa yọ̀ ni. Kò wúlò mọ́, ó ti kárí ayé. Torí tómi bá balẹ̀, ó máa ń nípa ni. Ipa kan ní ọ̀rọ̀ nínú ayé látẹnu wa. We should all be very, very careful. So if Naira Marley and Sam Larry were in coroner court, or whenever they bring them to coroner court to talk, that is another day that we should all be waiting. Even though if they covered Wunmi up, right? I know they will never support Naira Marley. They will never support Sam Larry, which those two people already pinned them in their heart that when all this is over, àwọn gan ní case pẹ̀lú ra wọn. Problem tí wọ́n nìyẹn. Now, saying someone to the inquest, and I can promise you the bombshell they will break in there will break the case and certify Wunmi as the Black Widow. You and Tonto continue your foolishness, using your foundations to raise money for a murderer, cashing in from daft, gullible Nigerians. I am not VDMB, whose mom you insulted. Oh, very dark black man, whose mom you insulted. You've already contradicted and bit your own tongue. Break your own. Gé àwọn ẹ̀jẹ̀. Ó ti contradict ara rẹ̀ ti gé àwọn ẹ̀jẹ̀. Break your own tongue. Blabbing that you will send me to prison again. Iyabo, Iyabo, even though you feeding prisoners, you know everybody sitting on the government chair. Stop threatening everybody with prison, with jail, with this arrest. Iyabo, don't let me ask you a question that who are you? Because you saying this to everybody doesn't mean you can not say it to anybody. You can say it to me tomorrow, which I really don't care. That would be another case. But I am telling you, ibi tí tẹnìkan ti bẹ̀rẹ̀ ní tẹnìkan, ibi tí tẹnìkan parí sí ní tẹnìkan ti bẹ̀rẹ̀, ibi tí tẹnìkan ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí. Iyabo, you have to be careful of threatening people. You remember you threatened very dark black man. I will get you arrested. I will let you go to jail. Now you say you want to send Kemi back to jail. I'm not siding Kemi. You can all go back to my videos. Check where I inserted Kemi.
I don't give a damn. But I don't know. I don't know. I don't know. If people are praising you, not people, not by your power, not because you are better than others, it's God. Mark my word, after this, Iyabo will get a lot problem. Well, she caused it because of her mouth. We have to be careful. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, a ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ dùn dùn wá ju ara wa lọ. And that is what you did during Baba Ìjẹ̀ṣà. Baba Ìjẹ̀ṣà ò ní kú sẹ́wọ̀n, ó máa lọ, ó máa dé. Jẹ́ kí n sọ fún ẹ, alágbára ayé kan ò lè ta etí omi ní kókó. Ìyábọ̀, alágbára ayé kan kò, ẹ bá mi share fídíò yìí, kò lè ta etí omi ní kókó. Ilé ayé tó dẹ̀ ń wò yìí, àràgbé láyé, ayé ṣe é yọ́ ṣe, ayé ṣe é yọ́ gbé. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ nílé ayé tí ẹ̀dá ò bá mọ̀ dá sí, á jẹ̀bi láyé, á tún jẹ̀bi lálùkì àwọn mọ̀. Ìyábọ̀, ṣọ́ra ẹ, ṣọ́ra ẹ, kó fi ẹ̀mí àti àlàáfíà kó fi ṣèyá àwọn ọmọ ẹ. Kò sí ohun tó ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀. Gbogbo igi kọ́ là dárí sọ. And lórí ọ̀rọ̀ tó ń dùn gbogbo orígun mẹ́rin àgbáńlá ayé, ó ti fi sentiment sí i. Ìwọ lẹni tó jẹ́ public figure, tó bá wá hùwà ọmọ àgbà lóòótọ́, o gbọ́dọ̀ rí kó lóòrí, kó mọ̀ kó lóò mọ̀. Ọ̀yọ́gẹ̀nẹ̀ orí ohun tó rí tó fi ń yọ̀gẹ̀nẹ̀, kì í ṣe pé gungun ò sí lára ẹ̀, bẹ́ẹ̀ ni kò ń ṣe pé ṣan ara ẹ̀ ò dúró déédéé, ṣùgbọ́n nítorí kíni? Nítorí kẹ́mi ẹ̀ bá lè gùn, kó ba lè débi tó ń lọ ni. Eku tó gbọ́n ṣáṣá ìbí ti pa gbèlè ta sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́ láì ní nǹkan kan. Tó o bá lóo ní nǹkan lágbára, ní nǹkan kan, Ìyábọ̀, àwọn èèyàn kan ṣáájú ẹ̀ débẹ̀. Ṣé o fẹ́ gbọ́? Àtinúdayé wà, àtinúdi ayé. Kẹ́ ẹ gbọ́ Yorùbá mi dáadáa, àtinúdi ayé ó wà lórílẹ̀‐èdè alààyè yìí. Ìyábọ̀, ibi tó rí dé ló mọ̀ dé. Ìgbà ojú ń wò ẹ́ tó rí wọn rárá, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tó o bá lọ́mọ ayé ni ẹ́, ó níbi téèyàn bá yé rìn dé tí kì í tayé lójúmọ́lẹ̀. Tó o bá lọ wà nínú ayé, ó ní béèyàn ṣe ń ṣayé táyé kì í padà lẹ́yìn ẹni o. Ìwọ̀nba nìyàn du orí olórí o. Elémèrè tó ń dorí olórí pàápàá, ó fọgbọ́n ṣe o, nítorí kórìí tiẹ̀ náà bá máa kó má bàa sọnù ni o. Ayé gba jẹ́jẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lejò fi ń gàgbọ́n. Stop threatening people with, "I will send you to jail, I will send you to." Already èmi tí mo wà ń bì báyìí níwájú Ọlọ́run àtọbẹ̀ rí, mo fi gbogbo igbarún mọ́lẹ̀, mo fi ọkàn inú gbarún mọ́lẹ̀, mo fi ń búra fún yín. Ojoojúmọ́ ni máa ń ro ọ̀rọ̀ ẹ ni ẹ̀rù máa ń bà mí lórí case wípé ẹ ọmọ tó dúró tó ṣàyà gbangba yìí, wò lọ́run, àfìgbà tó bà á lójú jẹ́, nítorí pé ó dàbẹ́ ní pé ò fẹ́ kí òótọ́ fìdí hàn lórí ọ̀rọ̀ Wùnmí àti Mohbad. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Now, ó ní already contradicted and bite your own tongue, blabbing that you will send me to prison again when you know you didn't send me, when you know you didn't send me to prison. Ibi yẹ omi, I don't know. Ibiyeomie. I don't know what that means. Ibi Oyemi, Ibi Oyemi, Ibi Oyemi did. Ibi Oyemi did. If Toyin did not hate your ass so much, she won't pay your PA Gbeminiyi.
Adegbola money to send a fake 8-page news tip. I'm going to reread that. Let me go back. Let me go back. Oni, when you know you didn't send me to, when you know you didn't send me to prison. Ibiyeomie did. If Toyin did not hate your house, tí ò bá kórìíra ẹ, tí ò bá kórìíra ẹ, if Toyin did not kórìíra ẹ, ó wá lo ìdí ń bẹ̀ bá ṣe máa ń sọ pé tí ò bá kórìíra ass ẹ so much, she won't pay your PA Gbeminiyi Adegbola money to send a fake 8-page news tip about an innocent pastor to the journalist, and I ended up locked up 6 months in prison, arrested three times. I still have your remorseful apology DM in 2019. Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀. Here, Kemi was saying you were part of ẹni tó rán òun lọ sẹ́wọ̀n, tóun lóṣù 6, tóun tún jáde, tóun lóṣù 3, òun dẹ̀ ṣe ràn ó wá send ó DM òun ní apology. Ẹni tá a bá búlé lẹ́nu bí ẹnu ègbodò, tó bá dàsìkò ègbodò, kò ní gbàgbé. Ìyábọ̀, èmi máa sọ fún ẹ náà tún ni pé àní eku tó gbọ́ ṣáṣá, ẹ̀bì ti pa. Má jẹ́ ká joyè ẹni tó rẹrù ẹlẹ́rù, ká má joyè rẹrù fẹ́ràn, ká rẹrù ẹlẹ́rù, ká fàtiwà dání ṣọ́ọ̀ṣe. Bí gbogbo yín ṣe ń wo Kẹ́mi, àwọn òbí ẹ̀ ò nífẹ̀ẹ́, ó bú bàbá ẹ̀, bàbá ẹ̀ ò nífẹ̀ẹ́ ẹ. Wò ó, àwọn ẹ̀dá kan wà tí Elédùmarè fẹ́ wọn pẹ̀lú nǹkan tó ń ṣe, tí ọba òkè òdẹ fìdájọ́ ẹ̀, kò fìdájọ́ wọn lé ẹnì kankan lọ́wọ́, kò fìdájọ́ wọn léèyàn kankan lọ́wọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká parapọ̀ nídìí ìbàjẹ́, nítorí ọjọ́ ìkẹyìn, ẹ̀san wà o. There is karma. Ó ní, I still have your remorseful apology DM in 2019. So stop fronting and stop acting like a non-entity. Very Dark Black Man is questioning your shady motives like many Nigerians. Yes, many Nigerians are questioning you. Yeah, they are. They are questioning you. Wunmi life is in danger by Curtis, lawyer to Mohbad, by Curtis lawyer to Mohbad and Marlian Music. I will say no more, no more for now. The baby needs to be removed from her and put in custody of the state, as she may try to poison, as she may try láti fún ọmọ yẹn gan ní oògùn jẹ kó kú. NIS, Nigeria something services, NIS needs to block her passport. Okay. National International, Nigeria International, whatever, needs to get a passport and prevent her from fleeing Nigeria, which you are trying to help her. Ìyábọ̀ Òjó, Kẹ́mi ní ìwọ ló ń try láti help Wùnmí kó travel out. Àwa ò mọ̀, Kẹ́mi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ọlọ́run ò ní fún yín ṣe o, àfi tí ò bá mọ nǹkan kan nípa ikú Mohbad. Help her do. Ìyábọ̀, face people like Very Black, Very Dark Black Man, not their families. Face the truth. We First, I will school, SKOOL. I will school you. Your new PR motive will not work. You feel your influence always gets posted by the mainstream media. I will keep countering your lies. I stand for the truth. Kemi Olunloyo, investigator journalist. Demi, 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 Demi. Nǹkan wà o. Wow. Nǹkan wà o. Nǹkan wà o. Nǹkan wà o. Ọ̀rọ̀ Mohbad àti lè sọ bí tó ń lọ o. A ò tí ì mọ̀. But this is Kemi Olunloyo, as you all can see. I don't know. I don't know. You guys may not see, but you say me ìfẹ́ mọ̀. Iyabo needs to learn to stay neutral in this case. Seeking justice should place for her in a neutral position where all aspect of this case should be considered. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, Ìyábọ̀ Òjó. Now, how many of you ever heard about people dragging Tonto Dikeh? If anybody have heard that, where they were dragging Tonto Dikeh, and this shows decency in some people. Even though I heard that someone mentioned Tonto Dikeh once, insulted her, I don't know, but I don't see Tonto Dikeh ever come out. Ìyábọ̀, Ìyábọ̀, ó ṣò mí lọ́wọ́, ó ṣò mí lọ́wọ́ gidi gan, ó ṣò mí lọ́wọ́. Ohun tó ṣẹlẹ̀ ni wípé exactly they should allow that man that offered 10 million to do the DNA. Definitely, I want to believe that so. Sister mi Nubia Queen, I want to believe that man will be part of it. And I will be so happy because these people, wherever they choose to go, they might use their power and money not to let the truth come out for Baba Mohbad or for all of us to see. But one thing I believe, no matter how you people go, no matter what you people do to cover all these things, the truth will come out. Ṣùgbọ́n kó má lọ jẹ́ ńgbà tí ò ní yá mọ́. Ẹkún Wùnmí dọjọ́ ọ̀la, kò ń ṣe nísìn. But let me tell you something. Tí Wùnmí bá ṣe èrè, dandan ni kó ríre gbà. Ẹlẹ́dàá kì í sùn, orí yàtọ̀ sórí. Ẹ gbọ́ bólórin ṣe wí ni, ó ní ṣe borí lónírò ẹni o, ṣe borí lónírò ẹni. Ọba kan ò lè dániró o, ọba kan ò lè bá ní ṣe o, ṣe borí lónírò ẹni. Orí ẹni làjíkẹ́, orí ẹni làjígbè, orí ẹni làbá tètè pè, orí ọlá làmá pè. Orí Mohbad ò dúró nítorí pé ẹ̀ mọyì ẹ̀ lọ́ba òkè ṣe fi yín ṣe sábàbí ikú ẹ̀ kíyà yín ba lè pọ̀ sí i. Ṣùgbọ́n ẹlẹ́dàá Mohbad kọ̀ láti má fìyà jẹ gbogbo àwọn tó ṣekú pa á. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, wọn ò ní ronú pọ́n fẹ́ wò òkú Mohbad. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ohun tí Wùnmí jù lé lórí ó máa lọ pẹ̀lú ẹ̀ ni. Ṣùgbọ́n kété tí wọ́n wò òkú Mohbad, ariwo ariwo Wùnmí ló gbòde. Ẹ má gbàgbé, Mohbad promise Wùnmí ni, ó lẹ́ ẹ tí ń ṣe ní family yín, ó ní eléyìí lẹ máa fi mọ̀ pé ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ní ṣọ wá rí wọ, ó lóun máa jìyà yẹn títí ayérayé ni, ó lóun máa kábàámọ̀. Mo bẹ̀rù ẹni tó bá fẹ́ kú kó sọ̀rọ̀ òdì sí mi o. Àṣé lóòótọ́ ni tó máa sọ pé kí òkú, kí ẹni tó bá wà ní ipò tó ti dípò òkú kó ṣàdúrà fún yàn. Àṣé lóòótọ́ ni kódà kéèyàn máa ṣe dáadáa. Kò wá ṣẹni tó wà nípò òkú nìkan, nítorí pé a ò mọ̀gbà tó máa yá, a ò mọ àsìkò tó máa jẹ́. A gbọ́dọ̀ máa hùwà dáadáa síra wa, a dẹ̀ gbọ́dọ̀ máa ní èrò dáadáa nínú ara wa sọ́mọlàkejì wa, nítorí pé kò sẹ́ni tó mọ ìgbà àtàkókò tọkọ ìyàwó máa dé.
Ìyábọ̀, ikú ò ní pa gbogbo wa, ṣùgbọ́n mo fẹ́ kó o kọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Mo fẹ́ kó o ṣe díẹ̀díẹ̀, kó wá ṣe níṣe ògùn ikú ègùn ègùn afọ́ dẹ́dẹ́ mi rà ọ. Ṣe díẹ̀díẹ̀ o, ṣe díẹ̀díẹ̀ o, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ìdájọ́ wà o. Ṣó o fẹ́ gbọ́? Ọ̀tá fàsókè yìí dó borí, ọba ayé ò lè mú, ṣùgbọ́n tọ̀run ń dúró. Mo sì máa ń rántí obìnrin kan tó sọ lórí Ada ti Ada Universe. Ó lóun lálàá rí Mohbad, ó lóun wá ń bá sọ̀rọ̀, ó ló ní, "Ah, I've already moved out of that village. I now live in city. I live in the city now. I don't live in that village anymore." Bẹ́ẹ̀ ni mo wò pé Mohbad ti lọ, ó ti lọ tọwọ́ bọ gbogbo àwọn èèyàn lẹ́nu. Àsàtàná ẹnìkan yẹn sọ fún mi pé ẹ̀ẹ̀mẹ́ta ìjọ kan ṣo lòun rí Mohbad. Bóun ṣe ń jí, tóun tún yẹ padà, lòun tún dìde, lòun tún sùn, lòun wò pé ẹgbà òun ò mọmọ yìí rí, kí ló dé? Ẹ bá ti farabalẹ̀ fún fẹ́ràn yín, ó fẹ́ fẹsẹ̀jì ni, ó ń rán àwọn èèyàn ṣẹ́ ni, because ó dúró lórí pé justice, justice, I want justice. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ African TV. Nǹkan tá àwọn náà sọ, mo sì máa tún gbé wá. Ilẹ̀ ti ṣú báyìí, ó fúlè lọ́la. Bóyá nǹkan tí màá kọ́ ṣe láàárọ̀ la nìyẹn. Mo fẹ́ wá gbé nǹkan tán sọ fún yín. Olúwa ò ní dà wá láàmú. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹlẹ́fẹ̀ẹ́ kí justice wáyé, àwa ò lágbára o, àwa ò dẹ̀ mọ̀yán o, àwa ò dẹ̀ lówó o, àlóògùn. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, alájogún máa takú tì yín ni. Ara ò ní rokùn, ara ò ní rẹdìyẹ lórí ọ̀rọ̀ kú Mohbad, àfi tóòtọ́ bá farahàn. Gbogbo ẹni tẹ́ ẹ bá kọ́ nírọ́, láṣẹ Elédùmarè, gbóhùngbóhùn á gbóhùn ẹ̀ sọ̀rọ̀ báyìí, á sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, á jáde látẹnu ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, òótọ́ máa farahàn lórí ọ̀rọ̀ Mohbad. Òótọ́ máa farahàn. Ẹ̀yin lẹ́yìn fẹ́ pé kí wọ́n tẹ ọ̀rọ̀ Mohbad mọ́lẹ̀, kò dẹ̀ lè ṣẹlẹ̀. Mo rí i pé kò lè ṣẹlẹ̀ àfi kó òótọ́ wáyé. Òótọ́ máa wáyé, nítorí pé òótọ́ ló máa ń lékè. Òótọ́ tẹ́ ẹ rí yẹn, òun ló máa ń lékè. Òtítọ́ ó máa ń lékè irọ́ ni, torí kò sí ohun téèyàn fẹ́ fi irọ́ ṣe. Èèyàn kan ò dẹ̀ kí ń ta, èèyàn kan ò kí ń fi owó ẹkún kó fi rajà ẹ̀rín. Kò possible, kò possible. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ìsinmi ò kí ń béwé ojú omi. Ẹ ní nísinmi títí dọjọ́ ogbó yín. Ìsinmi ò ní sí fún yín tọmọtọmọ láṣẹ Elédùmarè. Ìṣọmọdé ni ìṣàgbà ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ẹ ò ní sinmi. Àti kiri ló ń ṣẹran orí rẹ̀ sí. Ayé á máa fẹ́ yín gbàgbàgbàgbàgbà gbùgbùlù báyìí náà máa tì yín kiri ní. Ó ti jọ́ tẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀ kẹ́ ẹ tó sinmi. Láì jẹ́ bẹ́ẹ̀, kò sí ohun tó jọ, ìsinmi ò lè sí fún yín o. Ẹ gbà bí n ṣe sọ fún yín, ìsinmi ò ní sí fún yín, because èmi ò mọ ẹ̀ṣẹ̀ tí Mohbad lè ṣẹ̀ yín tẹ́ ẹ fi lérò wípé ohun tí ẹ láti tẹ̀lé ìyàwó ẹ̀, kẹ́ cover ìyàwó ẹ̀. Mi ò mọ nǹkan tó lè jẹ́, ṣùgbọ́n àwa ò mọ̀, Elédùmarè mọ̀. Ẹ̀dá ń wojú Ọlọ́run, ọba ń wọkàn. Adérẹ̀mí Ọláwọlé, bàbá mi, mo kí yín, ẹ̀ka lẹ́sà. Àwa ò mọ̀, ẹ̀dá ń wojú Ọlọ́run, ọba ń wọkàn. Elédùmarè ló ń wọnú aṣebi. Aṣebi mọ́ra ẹ̀, a kì í kọ́ sórí, a kì í lẹ àmì ìkà mọ́wájú ẹni. Ìyẹn làwọn àgbà fi nínú lóko ẹyẹ ń gbé. Kì í ṣe tọ̀rọ̀ àánú nìkan, kì í ṣe tọ̀rọ̀ ọ̀rọ̀ òótọ́ nìkan là ń fi sínú. Ìkà mọ́ra ẹ̀, ṣùgbọ́n Elédùmarè mọ̀ jù wá lọ. Tẹ́ ẹ bá dáa, tẹ́ ẹ dáre, Elédùmarè á tún dá. Tẹ́ ẹ bá bò ó, tẹ́ ẹ jẹ́ ká rí, Ọba òkè á fi hàn síta. Ọ̀rí kò sí bó tilẹ̀ wù kó rí. Aṣebi kì í pẹ́, ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé kì í jìnnà. Don't say so. Women will cry very soon. Take or leave it. That soon we soon. Okay. Of unknown sickness. Iyabo is a planner. She wants only Sam Larry and Naira Marley to be. No, that can never happen. Wunmi should say whatever she knows about this because she is the wife. She is the one that lived with that dude, right? So, òun ló ń bọ́kọ ẹ̀ gbé. And I will not say what Baba Mohbad said that is lying. No. Èmi ò ní ní bàbá yẹn parọ́. Èèyàn sọ pé ọmọ òun sọ nǹkan fún òun. Kí ni mo ṣe máa sọ pé ó ń parọ́? Irú irọ́ wo ni kí n sọ pé ó ń pa? Láyé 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 láyé. Èmi ò lè ná parọ́ o. Mi ṣe máa ná parọ́. Ṣé mo wà ń bẹ̀ ni? Mi ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ tí ò bá dẹ̀ ṣojú ẹni, ọ̀rọ̀ tí ò ṣojú yàn, ṣé kí wọ́n sọ wípé ẹ mo ti gbọ́? Irọ́ o, irọ́ o. Ṣùgbọ́n ó ṣojú mi kòró, òun ni wọ́n ń wí. A gbọ́ pé Mohbad kú ni. Ìyàwó Mohbad tó wà níbẹ̀, kí ló pọkọ ẹ̀? Nǹkan tá à ń béèrè nìyẹn. Ohun tọ́mọ aráyé ń béèrè nìyẹn pé ikú wo ló pa ọkọ ẹ̀? Kò gbọ́dọ̀ lóhùn mọ́ tó bá pé lóòótọ́ ló ń fẹ́ ọkùnrin yẹn, tó dẹ̀ fẹ́ dénúdénú, tó dẹ̀ fẹ́ fòótọ́, tó dẹ̀ jẹ́ pé tòótọ́ tòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ Mohbad. Ẹ̀yin ò mọ̀ yìí pé okùn ìfẹ́, ẹran kan wà, iṣan kan wà nínú ara tó máa ń so ìfẹ́ mọ́ra wọn. Tá a bá fi rọ́jà, ìdààmú ẹ̀ ò ní jẹ́ kéèyàn gbádùn. Tára ilé wa bá wá ń jẹ kòkòrò burúkú, ó yẹ ká ronú wa pé kùrùkẹ̀rẹ̀ ò ní jẹ́ ká sinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ cover Wùnmí, tí Wùnmí bá bọ̀ nípa nǹkan yìí, ẹ máa jẹ̀bi gbẹ̀yìn ni. Ẹbí báyìí lewúrẹ́ ń jẹ bọ̀sọ̀ èrè. Ẹ gbà bí n ṣe sọ fún yín, àṣírí yẹn ò lè bò nítorí pé àṣírí òbò ìta ló gbé. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀yin lè fẹ́ cover ẹ̀, àwọn ò ní ẹ má cover ẹ̀. Ẹ go ahead, ẹ cover ẹ̀, ó wà òkè. Ẹ ṣeun tọ́lọ́run bá rán yín, kò sí ohun tó burú ń bẹ̀. Ṣùgbọ́n ọba tí kì í lé ni kó tó mú ni, òun ni Elédùmarè. Ìkànṣó yẹn ló dá mi lójú. Ọba tí kì í lé ni kó tó mú ni, òun ni Ọlọ́run ọba o. Agbanilágbàtàn, ẹlẹ́bùrú kẹ́ni, ọba tó rí wa káwa tó ríra wa, ọba tó mọ̀ wá nígbà táwa gan ò mọra wa. Ayé ṣòro ṣe jọ̀run lọ. Ìyábọ̀, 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 ayé ṣòro ṣe jọ̀run lọ. Àwọn àgbà tó rí yẹn, ọgbọ́n ni wọ́n fi ń jágbà. Gbogbo ogun kan ni wọ́n máa ń kojú pẹ̀lú àyà gbangba. Kí àgbà tó jáde, kó tó gbére ẹ̀ síta, á ti níbi tó ṣàlọ̀ ṣáájú ìjà dé. Wọ́n máa ń ṣàlọ̀ ṣáájú ìjà ni. Ìyábọ̀ ò ṣàlọ̀ ṣáájú ìjà. Ó kàn bẹ́ kì sínú ijó, ó bẹ́ kìjì sójú agbo. Ó wá rò pé ó máa pa ẹni tó mọ jójó, ó máa pa lẹ́sẹ̀ dà. Ìyábọ̀, ṣọ́ra, ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra. O ò ní rẹrù ẹlẹ́rù kó fa tiẹ̀ dání o. Ayé ò ní padà lẹ́yìn ẹ̀. Èmi á ṣàdúrà fún ẹ. Ayé ò ní padà lẹ́yìn ẹ o. Ayé ò ní nà ẹ́ látòrí o. O ò ní jìyà oníyà. Mohbad tí o tó bá jẹ́ pé lóòótọ́ ló wá ń fọwọ́ sí, tó fẹ́ kó tọ́ fara hàn, má jẹ́ kí Mohbad nà ẹ́ látòrí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà behind ẹ̀, tẹ́ ẹ fẹ́ kó tọ́ fara hàn. Ta ló sọ pé òkú kì í jà? Òkú máa ń jà o, òkú máa ń jà o, àwọn máa ń jà o. Àgàgà tó bá jẹ́ ohun tẹ́ ẹ fi kú oró pa, òkú máa ń jà o. Ọmọdé lèmi, èmi ò mọ o, ṣùgbọ́n mo gbọ́.
Táwa ò bá tiẹ̀ mọ̀, a ní àwọn bàbá àti ìyá ńlé, wọ́n dẹ̀ ń sọ fún wa. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ayé gba jẹ́jẹ́ o. Afẹ́ràn lágbájá lọ sẹ́wọ̀n, afẹ́ràn lọ́tàmẹ̀dù lọ sẹ́wọ̀n. Ó léwu púpọ̀ o, ó léwu gan. So ayé gba jẹ́jẹ́, jẹ́jẹ́ láyé gbà. Ẹ má bínú, mo ti gba gbogbo time ẹ̀yin ìyá mi àti bàbá mi lénìí. Ẹ má bínú sí mi. Mo yìí máa mú fídíò Mohbad African Television something, mo máa mú wá fún yín. Yes, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa yẹn gan fún gbogbo akitiyan wọn lórí ọ̀rọ̀ Mohbad. Àfẹni tí ò bá, ẹni tí ò bá nírú ẹni lórí kọ̀, wọ́n lẹ́ni tí ò bá nírú aṣọ lórí kọ̀ lè mọ rírì ẹ̀. Àfẹni tí ò bá nírú Mohbad, tí ò dẹ̀ fẹ́ ní, ló máa ní ikú tó pa ó dùn mọ́ òun nú. Gẹ́gẹ́ bí ẹni tó sọ ń bì báyìí wípé òun ò fi kíni, ẹ jẹ́ n tún kà dáadáa ná. Ó ní, "I don't feel anything for Mohbad." Ẹ ti gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí? Mo máa wá fídíò yẹn, mo máa play ẹ̀ fún yín. "I don't feel anything." Ọ̀rọ̀ yẹn ó touch mi pé what? Téèyàn ò bá lọ́mọ láyé gan, téèyàn ò bá bímọ gan, kò gbọdọ̀ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Kámbèlè tà sí abiyamọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ayé yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ máa mọ̀ ọ́ ṣe, ẹ ní dààmú, ẹ ní gbọ́mọ gbìn, àwùjọ ní gbọ́mọ sin. Ayé ò ní rùkọ ọmọ ká wa mọ́lé. Ẹrù gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ tọmọ aráyé kì í gbé ká ní mọ́lé, wọn ò ní gbé kẹ́mi àti yín mọ́lé. Láṣẹ Elédùmarè, ọmọ aráyé ò ní fọwọ́ òdì fún wa lóúnjẹ. Ayé ò ní nà wá lábàrá, wọn ò ní nà wá látòrí aburú o. Àní taṣọ àgbà mọ́lẹ̀, àní ríjà ayé tọmọtọmọ. Ẹ táláyé, èmi àtẹ̀yìn láyé. Bẹ́ẹ̀ ni, gbogbo wa láyé o, kò sí yàtọ̀ kankan ńbẹ̀, nítorí gbogbo wa la jọ ń ṣayé. A dẹ̀ fẹ́ kílé ayé gún gẹ́gẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni, igi àgùnlà ní láṣẹ Elédùmarè, igi àgùnlà òun ni fún gbogbo wa lágbára adániwáyé. Yégégégégé, má kú o, má kú o. Igi àgùnyè ni o, ọ̀gẹ̀gẹ̀ ni igi àgùnyè, igi àgùnlà ni gbogbo wa máa gùn. Àní rébọ́, àní bọ́fọ́, àní sákú láṣẹ Elédùmarè. Àní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, àní ṣoore ṣe, àní ṣoore ṣe, àní ṣoore kábàámọ̀. Ìbànújẹ́ ò ní kàn wá. Ayé ò ní tọ̀rọ̀ ẹnu wa, wọn ò ní fi mú wa. Ayé ò wá ní fọ̀rọ̀ ẹnu wa, wọn ò ní fi dè wá mọ́lẹ̀. A ò ní gbórí ìdè ṣẹlé ayé wa láṣẹ Elédùmarè. Àwọn ọmọ wa ò ní gbórí ìdè ṣẹlé ayé wọn. Ayé ò ní fọmọ dá wa lóró, wọn ò ní fọmọ pa wá lẹ́kún, wọn ò ní fọmọ nà wá látòrì lágbára Elédùmarè, lágbára adániwáyé. Iṣu ọmọ á jiná fèmí àti yín jẹ o. Iṣu ọmọ á jiná fún wa jẹ. Àsìkò tá a máa jókòó jọrọ ọmọ, a ò ní pẹ̀dín. Ọmọ aráyé ò ní fi fúláwà sán fún wa, wọn ò ní fi oore wa hàn wá nínú kòtò, a ò ní jore wa nínú sàárè. Justice for Mohbad. A ní jore wa lórí ìdùbúlẹ̀ àìsàn, lórí ìnira. Èmi àti yín ò ní tẹ́wọ́ gbore wa. À á fi ayọ̀, ìdùnnú àtàláfíà, à fi jore wa. Gbogbo ẹni tó bá ní kí ṣe wa má ṣojú òun, ẹ̀yìn ẹ̀ ló máa ṣe. Ẹni tó ní kó ní gbogbo ẹ̀dá tó bá ní kó ní fẹ̀gẹ̀ wa má fẹ̀gẹ̀, àfọ̀n á wọ̀ pa. Ẹni bá ní kó ní fẹ̀gẹ̀ wa má fẹ̀gẹ̀, àfọ̀n ló máa wọ̀ pa. Lágbára gbogbo abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, lágbára ọ̀kànlélúgba irúnmọlẹ̀, lágbára orígun mẹ́rẹ̀ẹ̀rin tó gbélé ayé ró, lágbára kọ́dá, lágbára ṣẹ̀dá, lágbára àwọn abiyamọ tó ṣílẹ̀kùn ọjọ́ èní tọ́dẹ̀ tó máa tilẹ̀kùn ẹ̀, lágbára ìrìn àjò tí gbogbo abiyamọ máa rìn lénìí, gbogbo ẹ̀dá tó bá ní kó ní fẹ̀gẹ̀ wa máa fẹ̀gẹ̀, àfọ̀n á wọ̀ pa ni. Gbogbo ẹni tó bá ní ṣe wá ń bí òun nínú, iṣẹ́ rere tiẹ̀ kò ní rí. Gbogbo ẹ̀dá tó bá fi kú yọ Mohbad ẹ̀, ọ̀run rere, torí má fọ̀run yọ̀ mí, gbogbo wa là ń lọ. Ijó abíjó, ayọ̀ abáyọ̀ fún wa o. Oorun tá a máa sùn lálẹ́ yìí, àní kánjú kú, àní tójú oorun dójú kú, àní tójú oorun dẹni ìgbédìgbàdìgbà láṣẹ Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Olúwa á nífẹ̀ẹ́ yín, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa mọ̀ ọ́ ṣe, ájúṣe fún yín o. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. And please pray for Baba Mohbad. Always pray for that man, for long life, for good health. Please, whatever anything the man have done, let's forget about it. Whatever mistakes he had made, let's forget about it. Let's look At the front and pray for that man and support that man. He's going through a lot of things, and I later sit down and look at it like it's not easy. It's not easy. Yes. Torí gbogbo ẹni tó ṣe lórí ọmọ ló fẹ́ jẹun ọmọ. Kò sẹ́ni tó fẹ́ pawọ́pọ̀ pé kóun ṣiṣẹ́ kóun má jèrè o. Ìyẹn ni mo fẹ́ ká mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ bá mi pín fídíò yẹn jọ. Ẹ bá mi pín. Mi ò hashtag ẹ, but ẹ bá mi pín. Ẹ bá mi pín. Kò ní rẹ̀ yín. Àṣírí yín á bò. Ojú ò ní tì yín. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní táwọ́ ná. Àpò yín ò ní ṣòfò. Àpò ṣáṣámùrà kì í gbẹ. Àpò yín ò ní ṣòfò. Ẹ ní dààmú. Ojú inú yín ò ní fọ́. Tòde yín ò ní fi yín sílẹ̀. Ẹ ní orí yín ò ní yí báyìí bíi tolóòkú òru o. Ayé wa kalẹ̀. Orun ayọ̀ la máa sun o. Àní sàsùn yìí, àsùnpìyè kò ní jẹ́ tèmi àti yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you. Share this video, love, like and comment. God bless you. Bye bye.